Ń jẹun ẹnu, kí la fi ń ríran? Ojú. Kí la fi ń tukọ̀? Ìjẹ ní. Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ? Oko. Kí ló mú àkókò lójú ara? Àbòsí. Kí ló mú àkókò ní kìíní? Ẹ̀tàn ní. Kí ló mú àkókò lójú ara? Àbòsí. Kí ló mú àkókò ní kìíní? Ẹ̀tàn ní. Alábòsí ń pòbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì.
Amóye èkó ọlọ́mọ àjíkí àrígbàtọwọ́lẹ̀ amúniṣìwí amúnirẹ́rẹ́ ó la ìjẹ́tẹ́tẹ́ bókó bá yọ ọ̀dà tí
ń forí dánú oko nígbàdà lọ́wọ́ oko. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kan ni.
Kí ló mú wa pòbò lójú ara ọ? Kí ló mú wa kókó ní kìíní? Kí ló mú wa pòbò lójú ara ọ? Kí ló mú wa kókó ní kìíní? Ẹyẹ kókó ní kìíní, òkó lóko ń jẹ́. Okòrè o ọba ọmọ alala lúlú alùlù lálá orí gbọgbọrọ ó dàbí ọparun bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán àfàìmù kan ó gbẹ́kunlé mú àfàìtọ́nà oríran òru alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó ní. Ọlọ́run má yòókò lọ́rọ̀ mi o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yínká TNT. Ẹ káàbọ̀ sí orí abala ètò yìí o. Ẹ káàbọ̀ sí Yínká TNT 505 lecture. Good. Àjànàkú òdòbò jẹ́jẹ́ a máa dóni bí ẹni ńlági àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin guys, ẹ wà lé.
Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o. Ẹ bá ń gbọ́n bò yí gbẹ o. Ẹ ti wájú ẹ tẹ̀yìn pọ́n. Ẹ tọ̀tún ẹ tòsì pọ́n.
Angala jùbù ìjùbù ìjùbù angala.
Ó kígbe ẹ fi alẹ́ nu.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé wòyá tó sì máa jó sí i bẹ́ẹ̀. Mo fẹ́ ká fi orin pe àwọn èèyàn wa wọlé. Ṣé dáadáa ni mo bá yín? Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé gbogbo ẹ̀ ń ṣe ẹnu dégé? Ẹ kúrọ̀lẹ́, a kú ìjọ́ mẹ́ta, a kú bójú ọjọ́ ṣe rí. Ṣé oníkálukú wà lálàáfíà? Mo ní kí n kí gbogbo yín ni, ẹ má bínú. Mo fẹ́ ká tún jó sí i, mo fẹ́ ká jó sí i ká fi pe àwọn èèyàn wa wọlé. Ẹ Àbíkẹ́ má jà ń pata mọ́, ọgbọ́n ló ní òmù tèmi gbọ́ ọ̀padà. Ẹ kúrọ̀lẹ́ o, mo rí gbogbo yín, mi fẹ́ dárúkọ torí ọ̀pọ̀lọpọ̀ ó fẹ́ kán dárúkọ wọn ń bí, bó tiẹ̀ jẹ́ pà ń tanra wa ni bọ̀. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, mo rí gbogbo yín o, ẹ káàbọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Àgbéká lórúkọ à ń pokó, àtúrà dẹ̀dẹ̀ lórúkọ à ń pòbò, fífi là fífira rẹ̀ jò òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ, àní mo fẹ́ dó ẹ o, àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òmù tèmi gbọ́, padà ló ní o má pa wùn mí dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Tẹ bá bí mi léèrè máa rí wí owó fásábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó gbowó akànní olóhùn ògbókó. Gbogbo èyí tẹ́ ń fowó omúkú jẹ àròsọ kò mọ̀ pé ohun tó dùn á máa pa ni ẹni bá ló mọ̀ lọ́rọ̀ wà Àkànní. Gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfò ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní dàbí ọgbọ́n ó táwọn àgbà lọ wọ́n mórùka àmúdólè lọ́wọ́. Bàbá wí, Àkànní sàbí mo ti wí ajú ọ̀ ṣe. Àkànní wí bàbá ó dìgbà kan náà òbí agbo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló gbámú pẹ̀lú àmúdó lọ́wọ́. Ó ń pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi ń wò kó a kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run lóko àjòjò.
Ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ ní rògbò yọ, ó di dandan máa dó ẹ. Àbíkẹ́.
Èyà.
Àbíkẹ́, mo fẹ́ dó ẹ.
Àní mo fẹ́ dó ẹ o.
Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òun tèmi gbọ́, padà ló ní
Ó má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ.
Mo ní mo máa dó ẹ o.
Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ah, Àkànní ń pé fòbò rẹ fún mi, gbogbo gini dárí jọjìrókò nínú igbó, fara rẹ jì mí, ẹnu ọ̀kẹ́rẹ́ lọ́kẹ́rẹ́ fi ń pọdẹ. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Gàdáfì, mo fẹ́ dó ẹ. Adélábù, mo fẹ́ dó ẹ o. Mọ̀rí, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní ẹ́. Ah, Ṣẹ́gun, mo fẹ́ dó ẹ. Ẹ́ òwò ń darẹ̀ rìn bẹ́ẹ̀ ò jẹ́. Isaac, mo fẹ́ dó ẹ. Ògúnfáyọ̀, mo fẹ́ dó ẹ o. Lucy, mo fẹ́ dó ẹ. Eh?
Oníjẹkújẹ obìnrin.
Fèyí kọ́gbọ́n.
Ẹ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ.
Ẹ ṣe ìrántí pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan torí wọn. Ọ̀ságè, mo ti ń dó ẹ. Fámúyíwá, mo ti ń dó ẹ o. Eh?
Mo ti mú ẹ kígbe.
Ah, Akínlùsì, mo ń dó ẹ.
Mo ti mú ẹ yàtà.
Ah? Láì játa rodo. Ìdòwú, mo ti mú ẹ kígbe.
Bẹ́ẹ̀ kò jẹ́ tẹ́tẹ́.
Mo ti dá mìíràn.
Mo ti dá mìíràn.
Ẹ kúlé, ẹ kúlé, ṣé dáadáa ni mo bá yín? Olúyínká dé, àwòkọ́ dé, ọlọ́run àrò ẹlúùlú fàjò ẹyẹ ire lèkélèké lèkélèké tí má fúnra tàjọdé o. Adé orí ọkìn kò jọ tẹyẹkẹyẹ. Mo ní mo ti dé, mi ò ní kólókó má lè roko, mi ò màmá ní kólódó má lè rọ́dọ̀ o, mi ò ní kọ́ mọ́ má sunkún ọmọ. Àmọ́ ẹni tó dúró kó bá wa jókòó, abiyamọ bá wa fọ́mọ lọ́mú, ẹni tó ti sùn kó gbéra sọ. Ó ti dé, ó ti dé. Ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe, ìbàrẹ̀ ni mo ṣe. Òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Yes, mo tún ti dé, mo ti dé bí mo ṣe ń dé. Ẹ kúrọ̀lẹ́ gbogbo olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa ni mo bá yín? Ẹ má gbàgbé, ní like 2 weeks, 2 days ago, mo sọ, mo ní a máa sọ̀rọ̀ lórí irú òbò wo ni ọkùnrin fẹ́ dó, ọkùnrin tó fẹ́ dóbò, ẹni tó fẹ́ jẹ oúnjẹ tíyàwó fẹ́ dáná fún, tó fẹ́ jẹ oúnjẹ, ó mọrú bí ó ṣe yẹ kíyàwó present oúnjẹ òun, ó mọrú oúnjẹ tó yẹ kí ìyàwó tó bá lóun fẹ́ jẹ rice, bí ìyàwó ṣe máa rice tó wọ́n ń tà ń ta ó yàtọ̀ sí bí ìyàwó ṣe máa ṣe oúnjẹ ọkọ. Irú èmi sì bá fẹ́ serve oúnjẹ ọkọ mi, ọ̀nà méjì mo fi ń serve rice. Mo lè bu rice sí ẹ̀gbẹ́ kan, kí n fi ọbẹ̀ sẹ́gbẹ́ mi kan ní dà sí lórí gbùgà ọ̀. Tí n bá fẹ́ bù bẹ́ẹ̀, mo lè bu ọbẹ̀ rice sọ́tọ̀, kí n gbé sí plate ọbẹ̀, kí n bu rice sọ́tọ̀. So ó yàtọ̀ sí oúnjẹ tá a máa lọ rà níta tọkọ̀ máa da gbogbo ẹ̀ pọ̀. So ọkùnrin tó fẹ́ jẹ òbò, tó fẹ́ dóbò, ó mọ bẹ́ ṣe lè, ó mọ irú òbò tó fẹ́, ó mọ bí òbò tó fẹ́ ṣe bó ṣe yẹ kó rí. Inú ẹ̀ ni àwọn ọ̀jọ̀gbọ́n ṣe wọ́n differentiate òbò. Wọ́n ní nǹkan tí mo sọ kò ṣe pé nǹkan tí mo rí kà ní òbò tó jẹ́ low mileage, tó jẹ́ àwọn òbò tí wọ́n ti ṣiṣẹ́ dáadáa, tí wọ́n ti ní multiple sex, tó ti dó ọkùnrin oríṣiríṣi, tó ti bímọ, àwọn ní òbò tó máa ń jẹ́ high mileage. Àwọn low mileage ní àwọn òbò tó yẹ pé tọkùnrin bá sì dó, ó sì dàbí almost new one, almost a virgin. So ah, ní sọ̀rọ̀ yẹn lénìí bọ́n, nǹkan tá fẹ́ sọ ni pé tí ọkùnrin àtobìnrin bá ń dóra wọn, kí ni àwọn likes àti dislike wọn? Kí ni nǹkan tí ọkùnrin fẹ́ máa gbọ́? Kí ni àwọn attitude tó yẹ kóbìnrin máa put up? Kí ni nǹkan tí obìnrin fẹ́ tí ọkùnrin bá ń do lọ́wọ́? Kí ni nǹkan tí obìnrin ò fẹ́? Kí ni nǹkan tí ọkùnrin fẹ́ tí ó bá ń do obìnrin lọ́wọ́ tí ò fẹ́ kóbìnrin máa ṣe? Kí ni nǹkan tí ọkùnrin fẹ́ kí obìnrin máa ṣe? Gbogbo eléyìí la máa sọ̀rọ̀ lẹ́nìí. Then àyè wà fún àwọn tó bá fẹ́ béèrè question. Àyè wà, àyè wà láti call in as well, pé kẹ́ call in. Bóyá eléyìí general statistics ni, eléyìí general thing ni, general thing tí àwọn ọ̀mọ̀wé, àwọn sexologist, àwọn ọ̀mọ̀wé gbé jáde wípé tí ọkùnrin àtobìnrin bá ń dóra wọn, these are the things expected of a woman or of a man, wípé àwọn nǹkan tí obìnrin láti ṣe tó bá ń dó wọn lọ́wọ́, àwọn nǹkan tí wọ́n gbúdọ̀ ṣe, àwọn nǹkan tí ọkùnrin láti ṣe tó bá ń dóra wọn lọ́wọ́, àwọn nǹkan tí wọ́n gbúdọ̀ ṣe. Eléyìí àwọn nǹkan tí ó wà tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé tó ju èmi lọ, tó lọ́pọlọ jù mí lọ, tí wọ́n gbé jáde ni. You can find it out yourself. Mi ò kàn wá láti wá sọ tọ̀tọ̀tọ̀tọ̀ fún yín. Eléyìí wà ní àkọọ́lẹ̀. So tá a bá wá sọ ọ̀rọ̀ lórí eléyìí tán, àwọn obìnrin tó bá mọ̀ wípé àwọn nǹkan tí mi ò fi kún, Bóyá àwọn irritating mannerism tí àwọn ọkọ wọn máa ń put up tó bá ń dó wọn lọ́wọ́ tí wọn ò dẹ̀ like, wọ́n lè pè wọlé kó sọ pé, "Ah, olóòtú o, nǹkan báyìí lọkọ mi máa ń ṣe tó bá ń dó mi lọ́wọ́, àbí táwọn ọkùnrin máa ń ṣe tí mi ò fẹ́." Bóyá nǹkan àwọn attitude kan wà tí obìnrin náà máa ń put up tí àwọn ọkùnrin ò like tó bá ń dóra wọn lọ́wọ́, ọkùnrin náà máa ní advantage láti pè wọlé. Ẹ má jẹ́ ká tanra wa lórí ètò yìí. At the end of the day, we are working towards a goal. Kí ni goal yẹn? A fẹ́ kí ilé wa dùn, à ń work kí ilé wa má dàrú. A dẹ̀ ti mọ̀, àti establish fact pé àwọn nǹkan tó ń da lérú ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, okó àti òbò ni. Àná bá rí wípé ẹni tó bá láyà ló lè wọ nǹkan tí mò ń ṣe yìí, torí nǹkan kò ṣe pé bóyá nǹkan bàbàrà ni, but society wa ò fàyè gbà á. Wọ́n ti sọ bí pé God ni okó àti òbò á láti worship ẹ̀. Èèyàn kan tiẹ̀ lọ sórí YouTube page mi lénìí, ó lóun Joshua Lawal, ó ṣépè, ó ṣépè, ó ṣe gbogbo ẹ̀bọ pé yẹ èmi kọ́ ni mo ní generation ẹ̀, bó ṣe ṣe, bó ṣe máa rí fún nìyẹn, bó ṣe máa rí mí ní mí mo yọ àwọn ọmọ ẹ̀ sọ́tọ̀, bó ṣe máa rí fún generation ló ń sọ pé generation ìkẹrin. Èmi wá bá fi lè pé generation ìkẹwàá, èpè tó ṣe yẹn, generation ìkẹwàá, bó ṣe máa rí fún nìyẹn, nítorí pé mi ò fà á pé kó wá wo ẹ page mi dẹ blame ẹ. Ara ojú dúdú, ara nǹkan tí wọ́n fi bójú wá ṣe dúdú ní ilẹ̀ aláwọ̀ dúdú nìyẹn. Ara ojú dúdú, àwọn nǹkan tá a rí pé ó ń da lérú tá a ní lè dwell into, a ní lè sọ̀rọ̀ ń pẹ́, ó dẹ̀ ń ba ìgbésí ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. A dẹ̀ tún jáde pé ká sọ, ká máa kọ́ra wa lẹ́kọ̀ọ́. Eléyìí ní generation ìkẹwàá, bí gbogbo nǹkan tó sọ yẹn, bó ṣe máa rí fún generation ìkẹwàá nìyẹn. Pọ́ àbálẹ̀ èṣù arọ̀rùn rọ̀ mọ́, bó ṣe máa rí nìyẹn fún ẹ. Nǹkan tá a fẹ́ sọ lẹ́nìí ni wípé nǹkan tí àwọn ọkùnrin tó máa ń tí wọn kì í nífẹ̀ẹ́ sí. So ẹ̀yin obìnrin, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí mi ò bá ti sọ nǹkan tó tí ẹ máa ń rí tí ọkùnrin yín máa ń ṣe fún yín tó bá ń tẹ bá ń dóra yín lọ́wọ́, please, ẹ pè wọlé lórí +44. Admin, ẹ bá mi type number mi. Ẹ má tí pè ń sìn, ẹ jẹ́ ká sọ àwọn point yẹn ká tó bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Ẹ pè wọlé lórí +44 7404851234, +44 7404851234. Ẹ má tí pè wọlé nísìn, àyè ò tí ì sí láti pè wọlé. Tá bá ti sọ̀rọ̀ tán, à á pè wọ, à máa ṣí aago, àwọn èèyàn á lè pè wọlé. Bẹ́ẹ̀ nǹkan tá fẹ́ sọ lénìí, a fẹ́ sọ nǹkan kí ni àwọn ọkùnrin ò nífẹ̀ẹ́ sí tí wọ́n bá ń dó obìnrin lọ́wọ́ tí obìnrin máa ń ṣe. Lára àwọn nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n kọ sílẹ̀, number one, wọ́n ní ẹ̀yin obìnrin, ẹ má máa rush ọkùnrin láti reach orgasm. Ẹ má máa rush ọkùnrin pé ọkùnrin ń dó yín lọ́wọ́, ẹ wá ń rush ẹ pé, "Ah, ṣé ò tí ì dà ni? Ò dẹ̀ dà, ò dẹ̀ come, ah, ó ti rẹ̀ mí." Ẹ má máa rush wọn, because tẹ bá rush wọn, irú àwọn ọkùnrin yẹn, wọ́n lè ejaculate prematurely. Wọ́n máa ẹ̀rù máa wọnú wọn, wọ́n máa wà paranoid. Ẹ̀rù máa wọnú wọn, wọ́n máa wà paranoid, wọ́n máa ejaculate prematurely, tó jẹ́ pé kíní yẹn, wọn ò ní gbádùn ẹ̀ mọ́. The moment ẹ bá ti sọ báyìí, ẹ máa gbé, ẹ máa kill kíní inú wọn. Nǹkan méjì ló lè ṣẹlẹ̀: It's either kí wọ́n ejaculate prematurely or kí okó wọn sá padà, kó lọlẹ̀ straight. Nígbà tí obìnrin bá ti sọ pé, "Ṣé ò tí ì dá ni? Ó dá, ó ti rẹ̀ mí jọ." Lára àwọn nǹkan tí ọkùnrin ò fẹ́ tí kí obìnrin máa ṣe nígbà tí wọ́n bá ń dó wọn lọ́wọ́ nìyẹn. Then nǹkan kejì ni wípé tí ẹ̀yin méjèèjì bá ti jọ agree pé fẹ́ dóra yín, tẹ́jà ti wà lórí pé ẹ̀ ń dóra yín lọ́wọ́, ẹ̀yin obìnrin, ẹ má máa ṣe bíi pé ẹ̀ ń ṣe ọkùnrin ní favour. Ẹ má máa ṣe bíi pé ẹ̀ ń ṣe ọkùnrin ní favour, pé ẹ kẹ máa ní, ah, bóyá wọ́n ń yí yín sọ́tún, ẹ̀ ń wò pé wọ́n máa máa rí yín, because body language goes a long way. Tẹ́ bá ń ṣe bí obìnrin, ọkùnrin mọ̀ wípé attitude tí body yín máa máa give ọkùnrin, attitude pé kíní yẹn ò wà convenient fún yín, ẹ kàn ń ṣe ni, ẹ̀ ń ṣe láti satisfy wọn, which means pé ẹ̀ ń dó wọn láti fi pé bóyá ẹ̀ ń ṣe wọn ní favour. Ẹ jẹ́ kí wọ́n máa rí nínú attitude yín pé ẹ̀ ń enjoy ẹ̀, jọ agree láti dóra yín ni, wípé ẹ̀ jọ enjoy ẹ̀ ni, bẹ́yìn ṣe enjoy ẹ̀ làwọn náà ṣe enjoy ẹ̀. Irú attitude yẹn á jẹ́ kí wọ́n ní prolonged sex pẹ̀lú yín. Irú attitude yẹn á jẹ́ kí ara wọn le dáadáa. Tó bá yí yín sọ́tún, ẹ yí wọn sọ́tún. Even gan wọn, irú àwọn attitude tẹ máa put up ni pé tí wọ́n bá ń fi ọwọ́ kàn yín ní ibi tí ò bá ti débẹ̀ lára ẹ̀yin obìnrin, bóyá ọkùnrin fọwọ́ kan clitoris ẹ̀ tí ò débẹ̀, mú ọwọ́ ẹ̀ kó fi síbi tó fẹ́ kó fi sí. Sọ fún pé tó bá fi okó sínú òbò ẹ̀ tí ò débẹ̀, sọ fún wípé o fẹ́ wípé ibi báyìí ló fẹ́ kó fi okó sí, bó ṣe fẹ́ kó du ẹ̀ rèé. Nǹkan ọkọ̀ má push ẹ̀, má ṣe pé o tó bá ti ń rí tí ọkùnrin bá ti ń rí pé òun ní ẹ lára, Ó máa ń kill okó ọkùnrin ni. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bí, tí bá ń sọ, tí bá make sense, ẹ sọ yes, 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 yes fún mi. Then another attitude ni wípé ìwọ obìnrin tó bá fẹ́ dó lọ́wọ́, please, kó o tó wọlé lọ bá ọkùnrin láti dó ara ẹ̀, especially ọkùnrin tó bá ń jẹ ẹ̀, especially ọkùnrin tó bá ń like láti máa lá òbò, tó bá ti dìde tó o fẹ́ lọ tọ̀ in between, láàrin sex, láàrin ìgbà tẹ́pẹ́ ṣe bẹ̀rẹ̀ eré, ìgbà yẹn nìtọ́ wá gbọ̀n ẹ̀ yẹ, ìtọ́ lè gbọ̀n ẹ̀, but tó bá ti lọ tọ̀, fún ọkùnrin ní impression wípé bó ṣe ń lọ tọ̀ yìí o, ó máa fi ọṣẹ àti kinní fọ òbò ẹ. Bó bá possible gan, jẹ́ kí ọkùnrin tẹ̀lé ẹ lọ tọ̀, because the moment tí o bá ti dìde lọ tọ̀, ọkùnrin tó fẹ́ jẹ òbò ẹ á irritate ẹ, wá wò pé ìdí tó ṣe lọ fi tọ̀ ń sìn sìn, because ní time tó fẹ́ dó ẹ yẹn, because ní time tó fẹ́ dó ẹ yẹn, ní time tí ọkùnrin fẹ́ dó ẹ yẹn, gbogbo ọkàn ibẹ̀ ló wà. Ní time tọkùnrin fẹ́ lá òbò ẹ, ó ti gbé gbogbo pé inú òbò ẹ ni ìtọ̀ ti ń bọ̀, inú òbò ẹ ni ẹ̀jẹ̀ ti ń wá, ó ti gbé kúrò lórí. But the moment tó bá dìde pé o fẹ́ lọ tọ̀, ẹ̀mí wípé kó jẹ òbò ẹ á kúrò ní ẹ̀kàn ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní irritate ẹ̀. So tó bá ti fẹ́ lọ tọ̀ ní between tẹ́fẹ́, bóyá ẹ ń ṣeré lọ, ìtọ̀ sáré wá gbẹ̀, ó fẹ́ lọ tọ̀, ó possible, tó bá possible, sọ pé kí ọkùnrin tẹ̀lé ẹ lọ, kó rí pé bó ṣe ń tọ̀ tán, ó mú ọṣẹ, ó fọ abẹ́ ẹ. Kò ń ṣe pé bóyá o láti kó ọṣẹ pé ó rí pé ó fọ abẹ́ ẹ dáadáa, ọ̀ ipe o wọlé, ó rí pé o mú tọ́wọ́ ẹ̀, kí ló ṣe? Mo tọ̀tọ̀ ni, mo dẹ̀ fọ abẹ́ mi. The moment tó bá ti dìde pé o fẹ́ lọ tọ̀, tí ọkùnrin dẹ̀ fẹ́ jẹ òbò ẹ, tí ọkùnrin fẹ́ dú ẹ, irú nǹkan báyẹn ó máa ń irritate ọkùnrin. Wọ́n ó tún jẹ́ nǹkan tẹ́ pé ẹ gbọ́dọ̀ máa sábà ṣe tí ọkùnrin tẹ́ bá fẹ́ dóra yín. Tẹ́ bá fẹ́ tọ̀, àyè wà fún ẹ láti lọ tọ̀, láti tó bá wà press, kó press ara ẹ dáadáa kó tó di pé ẹ bẹ̀rẹ̀ eré ṣíṣe. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ dóra yín, òun náà mo sọ, mo ní òun láti lo ọṣẹ, òun láti lo ọṣẹ. Àwọn nǹkan míì wà, ṣebí gbogbo obìnrin ló ní nǹkan tó fi ń fọ òbò. Kò no, ẹ má lo ọṣẹ, soap is not good. Femfresh wà, àwọn ọṣẹ kan wà tó jẹ́ pé wọ́n ṣe specifically fún òbò ni, mo ti gbé wá sórí bíbà yìí, tó jẹ́ pé vagina wash ni. So tó bá ti fẹ́ lọ tọ̀, make sure pé o fọ òbò, kí ọkùnrin rí pé o fọ òbò, ọkọ sìn ẹ lọ. Tó bá wọlé, tó bá ń fi towel damp òbò ẹ, kó rí pé o fọ òbò, because tó bá lọ tọ̀, tó bá wọlé, psychologically ó máa affect ọpọlọ ọkùnrin, ó lè má lè lá òbò ẹ mọ́, ó máa affect ẹ, kò ní lè even ọwọ́ gan, ó lè má lè fi ọwọ́ sí mọ́, ó máa ní lára pé àwọn ń tóra àwọn lọ́wọ́, because ó ti ń gbé kúrò ní orí ẹ̀ wípé ibẹ̀ ni ẹ̀jẹ̀ ti ń wá, ibẹ̀ ni ìtọ̀ ti ń wá. Ìwọ tún wá gbé sí memory ẹ̀ by saying pé in the doing, ó sọ pé ó fẹ́ lọ tọ̀, ó máa kill kíní pé ọkùnrin. Then don't be, ìwọ obìnrin, don't be too self-conscious, don't be too self-conscious. Tẹ́ bá fẹ́ dóra yín, má ever sọ fún ọkùnrin wípé kó paná inú ilé. Má bo ara ẹ, ó ní láti jọ̀wọ́ ara ẹ fọkùnrin, ó ní láti bọ́ gbogbo aṣọ ẹ, because gbogbo àwọn point Ọlọ́run tó dá ọyàn síbi tí ọyàn wà, ó ní iṣẹ́ tí ọyàn ń ṣe tẹ́ bá ń dóra yín lọ́wọ́ nínú ọpọlọ ọkùnrin. Ó ní iṣẹ́ tí even ìdí ń ṣe, even ipe skin ara yín, kí ọkùnrin rí skin ara yín níbi ibi òkè àyà ara yín, kó má rànyàn lásán. Ó ní iṣẹ́ tí gbogbo ẹ̀ ń ṣe ní ọpọlọ ọkùnrin tẹ́ bá ń dó ara yín lọ́wọ́. So gbogbo ìgbà tẹ́ bá ti ń dó ara yín lọ́wọ́, má wà too self conscious, má treat ara ẹ bíi queen, má treat ara ẹ bíi goddess níwájú ọkùnrin. Ó ní láti bọ́ ara ẹ sílẹ̀ fún òun náà. Má máa sọ pé every time, every time ipe ẹ ẹ ẹ kọ́ máa pa, ipe kọ́ máa pa iná, you understand, pé kọ́ máa paná, kọ́ máa paná, kó má fẹ́ tanná lẹ̀. It's not a good thing. Irú nǹkan báyìí, ọkùnrin máa hate ẹ̀ tẹ́ bá ń dóra yín lọ́bọ̀, torí pé kò ní choice, kò ní lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí ọkùnrin bá ti ń dó wa lọ́wọ́, ẹ má máa jẹ́ ká máa gbà too conscious of our body, because ọkùnrin tá a fẹ́, tó ti sanwó, tó ṣe, ó lẹ́tọ̀ọ́ sí ara wa. So partner wa lẹ́tọ̀ọ́ sí ara wa, bó bá ṣe fẹ́ la ṣe máa fún. And ẹ bá ní pé kí ọkùnrin paná, it's as good. Even àwọn aṣẹ́wó hotel gan, wọn kì í paná fọkùnrin. Kí lọkùnrin fẹ́ enjoy kó paná? Tí ò bá wà sure of yourself, tó bá ní low self esteem, brush ara ẹ up, tọ́jú ara ẹ. Tí ara ẹ bá ní kinní tí ò da, tọ́jú ara ẹ, make ara ẹ, kí ara ẹ wà òkè, kó wà appealing, so that torí tí o bá bọ́ ara lẹ̀ fọkùnrin, tọkùnrin bá ń do ẹ lọ́wọ́, ó máa ń help erection ọkùnrin, kò kí ń jẹ́ kọkùnrin tètè lọ sílẹ̀. So ìyẹn dẹ̀. Then tẹ bá ń jẹ ọkùnrin, another thing tí ọkùnrin ò like ni pé kẹ́ máa lo eyín. Ìwọ obìnrin tó bá fẹ́ lá okó ọkùnrin, má lo eyín ẹ rárá.
Turn off ni fún ọkùnrin. Even tó bá ń try láti máa fi ọwọ́ ẹ̀ fa okó ọkùnrin, make sure pé o lubricate ọwọ́ ẹ̀ dáadáa. Make sure wípé o lubricate ọwọ́ ẹ̀ dáadáa. Má jẹ́ kí ọwọ́ ẹ̀ harsh ní ara okó ọkùnrin. Ó máa ń piss ọkùnrin off, ó máa ń put ọkùnrin off, ó máa ń pì, kò kí ń jẹ́ kọkùnrin enjoy ẹ̀. Ìwọ máa fi pé bóyá òun ṣe ni, ó ṣe nǹkan kan. Ìgbà míì ọkùnrin lè má fẹ́ embarrass ẹ, ó lè fẹ́ ní courtesy, kó má sọ wọn pé, "Ah, ó ń dùn mí náà," or kó má sọ wọn pé òun lo eyín náà, but kíní yẹn máa kàkà kí okó ẹ̀ máa fi dìde. Irú wọn lẹ máa gbé okó wọn jó, tẹ máa ní okó wọn bẹ ṣe gbẹjọ gbẹjọ, kò le, kò ní le because òun fún ní pain. Kò ní le because òun lo eyín ẹ̀ sí orí okó ẹ̀. Kò ní le because bó ṣe ń fa, bó ṣe ń lo ọwọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ń há lára, òun fún ní pain, ó ń há lára, kò enjoy ẹ̀. So irú nǹkan báyẹn, kàkà kí okó le, kò ní le. Tó bá fẹ́ bá ọkùnrin ṣeré, ó ń láti wà soft, ó ń láti wà soft. Tó bá fẹ́ la okó, keep eyín. Tó bá fẹ́ la okó, keep eyín ẹ̀, má lo eyín ẹ̀ rárá tó bá fẹ́ la okó. Then again, má force ọkùnrin, má force ọkùnrin láti reach orgasm. Má force ọkùnrin láti reach orgasm. Má force ọkùnrin láti reach orgasm. Tó bá fi ọkùnrin lẹ̀, jẹ́ kó ṣeré. Àwọn nǹkan yìí ni ó máa ló jẹ́ dislike fún ọkùnrin tí ọkùnrin bá fẹ́, tó bá fẹ́ dó obìnrin. Gbogbo àwọn nǹkan tí ọkùnrin ò like nìyẹn. Then kí ni àwọn nǹkan tí ọkùnrin like tí ọkùnrin bá ń dó obìnrin lọ́wọ́? Àwọn ọkùnrin náà, wọn ò dẹ̀ like irritating sex. Kí sex máa wà kó máa kí bó ṣe ń ṣe àwọn attitude ẹ towards ẹ kó máa irritate wọn, wọn ò like ẹ. Ọkùnrin like kó máa compliment ẹ. Tí ọkùnrin bá ń dó ẹ dáadáa, ọkùnrin fẹ́ mọ̀ nínú bó bá ṣe ń ṣe, nínú reaction ẹ, nínú pé bó bá ṣe ń dó ẹ dáadáa, kó sọ pé, "Ah, thank you," kó máa sọ thank you, kó máa sọ fọkùnrin pé òríyàn dó ẹ báyìí rí, kó máa sọ fọkùnrin pé òun kò síbi tó ń lọ, ó máa dọdọjọ́ kú ni. Gbogbo àwọn nǹkan tí ọkùnrin fẹ́ kó máa sọ nìyẹn. Then tí ọkùnrin bá wà silent, àwọn nǹkan tọkùnrin like, tọkùnrin bá dákẹ́ nígbà míì, tí ọkùnrin bá ti fẹ́ reach climax, wàá rí wípé wọn ò ní sọ̀rọ̀, wọn ò dẹ̀ ní fẹ́ kó sọ̀rọ̀, wọn ò fẹ́ gbóhùn ẹ ní time yẹn, torí pé wọ́n fẹ́ concentrate. Wọ́n ti ń reach climax, wọ́n ti ń reach ibi tí wọ́n ti fẹ́ pọ̀. Ìwọ náà dẹ̀ máa mọ̀ nínú òbò ẹ̀ because okó wọn máa le unusually, okó wọn máa le unusually. Tó bá yẹ pé okó wọn ti le díẹ̀, tí wọ́n bá ti ń bọ̀ yẹn, wàá ti rí gbogbo lines yẹn máa jáde níbi orí wọn, wàá rí gbogbo veins wọn máa jáde, veins ara wọn máa jáde. Even nínú òbò ẹ̀gàn, wàá feel okó yẹn, okó yẹn ó máa fẹ́ máa le, ó máa le ju bó ṣe le lọ. So ní time yẹn, ọkùnrin fẹ́ kó dákẹ́, ọkùnrin fẹ́ kó dákẹ́, àwọn náà fẹ́ concentrate, wọn ò fẹ́ kó sọ̀rọ̀ nígbà yẹn. Tó bá ti dákẹ́ nígbà yẹn, respect wọn, bá wọn dákẹ́. The only thing tó lè ṣe nígbà tí wọ́n bá ti fẹ́ bọ̀ ni pé tó bá ti ní àwọn ti dé, sọ fún wọn, máa wọ náà máa sọ pé dá sí. Tó bá ti ní, "Ah, mo ti ń bọ̀, mo ti dé," dá sí. Sórí time tó bá kó tó di pé wọ́n dé yẹn, tí wọ́n ti dákẹ́ lọ, wọ́n kọ àwọn gan concentrate láti reach, wọ́n ti ń reach climax, wọ́n ń concentrate níyẹn ń bọ̀, wọn ò fẹ́ gbóhùn ẹ. Ọkàn wọn, orí wọn, ibẹ̀ yẹn ló wà, wọ́n ti ń bọ̀ títí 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 tó bá ti rí pé tó bá ti táwọn fúnra wọn náà máa break silence yẹn. Àwọn fúnra wọn náà máa sọ pé, "Ah, mo ti ń bọ̀, mo ti ń bọ̀." Náà máa ti ní àwọn ti dé, sọ fún wọn, ṣáà máa ní dá sí, dá sí, kó máa pè wọ́n lórúkọ, "Ah, dá sí." O lè ní, "Ah, Àkànní, ó yá, dá sí. Àkànní, dá sí, mo ti ń bọ̀. Àkànní, dá sí." Nǹkan tó nídìí nìyẹn. Gbogbo ìgbà tí wọ́n bá dákẹ́ yẹn, respect wípé wọ́n dákẹ́. Then ọkùnrin máa ń fẹ́ kó fún okó wọn ní nickname. Wọ́n máa ń fẹ́ kó respect okó wọn, kó fún okó wọn ní nickname. O lè pe okó wọn ní my boy, o lè pe okó wọn ní bọ̀dá, father of Abraham, o lè pe okó wọn ní my honey pie, o lè pe okó wọn ní my, ṣé o mọ̀, ó yàtọ̀ sí love. Fún okó ọkùnrin ní orúkọ, fún okó ọkùnrin ní orúkọ tó dùn. You understand? Fún okó ọkùnrin ní orúkọ tó dùn, ó máa ń boost ego wọn. Tó bá fún okó ọkùnrin ní orúkọ tó dùn, tí okó ọkùnrin ò bá tètè le, má sọ lójú ẹ̀ pé èwo ló wá dé tí okó yín ò wá le báyìí, kí ló dé, kí ló ṣoko? Ó lè jẹ́ pé bí wọ́n gan ṣe handle ẹ̀ ni ò jẹ́ kókó yẹn le. But tí okó wọn ò bá le, tó bá jẹ́ boy ló fún, wàá máa pé, "Ah, Àrẹ̀mú, ò dẹ̀ dìde kó bá mi ṣeré." Wàá máa fi ọwọ́ pa okó yẹn lórí. Àrẹ̀mú, ah, Àkànní, Dìde kó bá mi ṣeré, Àkànní, má sáfó bòmí. Okó yẹn ló ń bá sọ̀rọ̀. Tó bá ń bá okó yẹn sọ̀rọ̀, tó dàbẹ̀ ni pé wà tó kó lẹ́jọ́ ní àdéhùn, ẹjọ́ ní gbólóhùn, wàá rí wípé ó máa boost erection ọkùnrin yẹn. Àwa máa sọ pé, "Àkànní, ṣé ò fẹ́ da kínní ẹ̀, ò fẹ́ da àtọ̀ sínú òbò mi lénìí ni? Àkànní, dá sí i. Àkànní, bá mi ṣeré. Àkànní, bá mi ṣeré. Àkànní, bá mi ṣeré." Wàá máa dà ní pé òun bẹ okó, òun respect ẹ̀, òun respect ẹ̀. Irú àwọn nǹkan tí ọkùnrin máa ń fẹ́ tí wọ́n bá ń dó wọn lọ́wọ́ ní irú àwọn nǹkan tí ọkùnrin máa ń fẹ́. A dẹ̀ ti sọ, tán bá ti dákẹ́, mo repeat again, ẹ má sọ pé repetition pọ̀. Tí wọ́n bá ti dákẹ́, ìwọ náà bá wọn dákẹ́, kó mọ̀ pé wọ́n ti fẹ́ reach climax nìyẹn. Ìgbà tí wọ́n bá ti break it, silence by saying, "Mo ti ń bọ̀, mo ti ń bọ̀," ṣáà máa ní, "Àkànní, dá sí i. Ah, Àrẹ̀mú, dá sí i. Ah, dá sí i. Ilé bàbá òun, ilé ẹni ìwọ ló lòbò náà, ó yá, dá sí i, dá sí i." In fact, ẹ ti bà mí jẹ́ lórí platform yìí o, ẹ ti bà mí jẹ́ o. Tẹ bá ti tó bá ti ń sọ bẹ́ẹ̀, wàá rí wípé inú wọn máa máa dùn. Now, ẹ jẹ́ ká wá lọ síbi obìnrin. Kí ni àwọn nǹkan tí obìnrin fẹ́ tí ẹ bá ń dó wọn lọ́wọ́? Kí ni wọn ò fẹ́? Number one, a ti parí tọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí bá ṣe tán, tẹ bá ní àwọn nǹkan míì tí mi ò fi sí, you are free to call in. This is a question and answer time, interactive section, ẹ lè call in. Kí ni àwọn nǹkan tí ọkùnrin fẹ́ àmì tí obìnrin fẹ́, àbí àwọn nǹkan tí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí obìnrin ò fẹ́. Number one, tí obìnrin bá ń jẹ okó ọkùnrin lọ́wọ́, tí obìnrin bá ń lá okó ọkùnrin lọ́wọ́, àwọn ọkùnrin míì ní attitude pé kó máa push orí obìnrin mọ́lẹ̀, pé kó máa push ẹ̀ mọ́lẹ̀. Obìnrin ò fẹ́ yẹn, obìnrin ò fẹ́ rú ẹ̀. Tó bá ti ń jẹ orí, tó bá ti ń la okó ẹ̀, má try láti push wọn mọ́lẹ̀, because tí ó bá tó bá choke wọn lọ́rùn, ìwọ gan máa irritate ẹ̀. Tó bá rí pé dàbẹ̀ ni pé obìnrin fẹ́ bì nígbà tó ń fẹ́, ara àwọn nǹkan tó put off ọkùnrin nìyẹn, torí pé obìnrin fẹ́ bì nígbà tó ń la okó ẹ̀, ó máa put ẹ̀ off, ò ní like ẹ̀. So àwọn nǹkan tí obìnrin ò fẹ́, tó bá jàjà sọ pé wọ́n fẹ́ la okó ẹ̀. Who is this? Tó bá jàjà sọ wípé, ẹ má send number àkọ́kọ́ síbí, please. Tó bá jàjà sọ, tí obìnrin bá jàjà sọ pé wọ́n fẹ́ lá okó ẹ̀, please, má try láti push orí wọn sí okó ẹ̀. Má try láti push orí wọn mọ́lẹ̀ pé kọ́ kí gbogbo okó ẹ̀ kó lè wọ̀ wọ́n lọ́fun. Obìnrin ò like irú ẹ̀. Obìnrin ò like tó bá ń touch clitoris wọn, pé òun touch ìdọ̀ obìnrin roughly. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò mọ bó ṣe ń touch ìdọ̀ obìnrin. Kàkà kí obìnrin máa enjoy ẹ̀, ó máa máa dùn ni. Ẹ má gbàgbé pé bí kinní yẹn ṣe, bó ṣe lágbára tó, bó ṣe jẹ́ ọ̀nà ìdùnnú fún obìnrin tó, ló tún wà sensitive. Tẹ bá touch ẹ̀, tẹ bá touch ẹ̀ rightly, kàkà kí obìnrin máa enjoy ẹ̀, ó máa máa irritate ẹ̀, ó máa máa dùn, ó máa máa fún ní pain ni. Ìgbà míì ó lè máa ta wọ́n. Tẹ bá ṣe tán, ẹ fi bruise síbẹ̀. So tẹ bá ń touch ẹ̀, ẹ má touch ìdọ̀ obìnrin roughly. Then ọkùnrin míì, nítorí bí okó yẹn ṣe, especially tó bá ti fẹ́ reach climax, bí okó ṣe dùn mọ́ wọn tó, tó bá fẹ́ dó obìnrin, wọ́n á fẹ́ mú gbogbo okó wọn, wọ́n á fẹ́ thrusting, tó jẹ́ wípé kàkà kóbìnrin máa enjoy, gbogbo abẹ́ inú ló máa máa ta obìnrin. Wọ́n á try láti ní pé bí, especially àwọn okó tó tóbi, wọ́n á try láti rí mọ́nú òbò pé kó lọ hit A spot. Tó bá dẹ̀ ti ń dó obìnrin tó ti ń hit A spot, obìnrin ò ní enjoy ẹ̀ mọ́, pain ló máa máa fún obìnrin. So àwọn nǹkan tí obìnrin ò like là ń sọ lọ́wọ́. Wọn ò like kó máa thrust sínú wọn jù, wípé kò trọ kò sọ pé bóyá ẹlòmíà fẹ́ jẹ́ kí okó kó wọnú òbò obìnrin débi wípé a kò ní sí space láàárín. The only space tó máa wà ń bẹ̀ báyìí, only space tó wà ní only space ẹpọ̀n, òní bí tí ẹpọ̀n ti demarcate okó, ibẹ̀ yẹn nìkan lè máa rí. Gbogbo okó yẹn á wọnú ẹ̀ láti bí orí dé ibi ìdí. Ọkọ obìnrin tẹ bá ń ṣe bẹ́ẹ̀ fún kò lè gbádùn oko. Ibi tip orí yín mọ́ ibi 3 inches, ibẹ̀ ni G spot obìnrin wà. Tẹ bá ti aim at A spot obìnrin dé ibi ilé ọmọ obìnrin, pain lẹ máa máa fún obìnrin, obìnrin ò lè enjoy ẹ̀ mọ́. So àwọn irú àwọn nǹkan báyìí, ó ní àwọn obìnrin ó ní wọn kì í like. Then àwọn ọkùnrin míì, ọkùnrin míì tó bá fẹ́ dóbò, á lọ lo oògùn láti dó obìnrin, á wá máa last hours, á fẹ́ last hours lórí obìnrin. Obìnrin ò kí ń like irú nǹkan báyẹn. Dídó pé kò fi reach orgasm, tó bá ti ju 7 minutes lọ, nǹkan míì ti wọ̀. Ẹ lè dóra yín láti 1 to 7 minutes, even pátápátá 10 minutes. Tó bá ti come, tara ẹ ti wálẹ̀, ìwọ lọ fún resolution period.
Ní time tẹ máa fi sinmi díẹ̀ kẹ́ tó tún padà bẹ́ẹ̀. Tó bá ń aim àti wípé o fẹ́ dó obìnrin for hours, ó máa máa irritate obìnrin. Obìnrin ò ní like ẹ̀ during sex, wọn ò kí ń like ẹ̀. Then má insist, ẹ má máa try, because ọkùnrin mi máa ń fẹ́ score mark wípé, "Ah, mo do, ó damira." Má tanra ẹ, obìnrin lè má damira. Tó bá má aim, má máa sọ pé o fẹ́ jẹ́ dandan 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 ó yẹ kóbìnrin damira. Obìnrin tó bá máa damira, wàá mọ̀, especially tó bá ti ń do obìnrin lọ́wọ́, tó ti ń fiddle obìnrin lọ́wọ́, tí obìnrin ò ti damira ńgbà yẹn, tó bá wá ń do, tí o bá ti lè do obìnrin, tóbìnrin ti ń ṣe, tó ti ń gbin, má push ẹ̀, má force ẹ̀ pé o fẹ́ damira torí pé o fẹ́ score mark, o fẹ́ sọ pé, "Ah, mo do, ó reach orgasm, ó reach orgasm lẹ́ẹ̀mẹ́ta." Obìnrin lè má reach orgasm, kó máa tẹ̀ ẹ́, kó ṣe because ó fẹ́ kó dìde. Má push ẹ̀, má force ẹ̀, má aim pé o fẹ́ jẹ́ kí obìnrin dà, because tẹ bá aim pé fẹ́ jẹ́ kóbìnrin dà, ẹ fẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ẹ̀. Ó lè jẹ́ pé time tó yẹ kẹ́ ti jẹ́ kó dà gan, ẹ ti tẹ bá ti ń ṣe lọ o, tó ti fẹ́ dà, ẹ ti mú ọkàn, ẹ ti mú ọwọ́ kúrò ńbẹ̀. Tí kinní yẹn bá dẹ̀ ti lọ́lẹ̀ lára obìnrin báyìí, àti get ẹ̀ back, ó máa ń pẹ́. So má tó bá sọ pé òun push, o fẹ́ dúró lórí ẹ̀ títí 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 tí mo fẹ́ dà, wàá rí wípé obìnrin á wàá rí pé kò ó máa irritate ẹ̀, kò ní like sex yẹn mọ́, kò ní kò má fi má try láti fi score mark. Then obìnrin ò kí ń like ẹ máa pè wọ́n ní babe àbí baby tẹ bá ń dó wọn, especially ní time tí obìnrin ń gbádùn ẹ̀, tẹ́ ẹ mú tẹ́ ẹ fi du ẹ̀ ṣeré, tó yẹ pé obìnrin ti ń reach climax, ó ń enjoy ẹ̀. Ẹ máa pé obìnrin, tóbìnrin bá ń jẹ́ Kẹ́mi, obìnrin ò lè dá jẹ́ Kẹ́mi, ìsídà kó jẹ́ Adékẹ́mi àbí Olúkẹ́mi àbí Ọlákẹ́mi. Ní time tẹ́ bá rí i pé kinní yẹn ti wọ orí ẹ̀, ó better kẹ́ máa pè Olúwakẹ́mi, ṣé òun yẹn, Olúwakẹ́mi, ṣé òun gbádùn ẹ̀? Olúwakẹ́mi, ṣé mo tọ́jú idọ̀ ẹ̀ dáadáa? Olúwakẹ́mi, ṣé okó mi kan bí tó yẹ kó kàn? Má sọ pé, "Babe, ṣé òun gbádùn ẹ̀? Ẹ babe, ṣé òun gbádùn ẹ̀? Baby, ṣé òun gbádùn ẹ̀?" Obìnrin ò like irú ẹ̀. Máa sọ fún Olúwakẹ́mi, Olúyinká, ṣé idọ̀ mi, ṣé okó mi kan bí tó yẹ kó kàn dáadáa? Olúyinká, ṣé ọwọ́ mi kan idọ̀ ẹ̀ dáadáa? Olúyinká, ṣé òun feel ọwọ́ mi lórí idọ̀ ẹ̀? Olúyinká, ó yá, fọwọ́ mi sí ibi tó fẹ́ jẹ́ kí ọwọ́ mi wà. Olúyinká, ṣé òun enjoy ẹ̀? Olúyinká, tó bá like ẹ̀, sọ fún mi. Babe, kíní kan yẹn. Even lọ́pọ̀lọpọ̀ ìgbà tí obìnrin bá bínú, mò ń fún yín ní trick kan. Obìnrin tó bá ń jẹ́ Yínká, tó bá ń bínú, ẹ pè tán: "Ọláyínká, báwo ni? Kí ni mo ṣe fún ẹ? Olúwakẹ́mi, báwo ni? Adéyẹmí." Má tó bá ti sọ babe, God bless you this madam, àmì o. Tó bá ti sọ babe, baby, obìnrin ò kí ń like ẹ. Ẹ má ṣe gbogbo yẹn. Then ẹ ìgbà míì, ọkùnrin tẹ́ bá lè fẹ́ finger obìnrin, wọn ò kí ń finger obìnrin harshly. Ìgbà míì, ọkùnrin míì á máa lo ọwọ́ bí ẹni ń lo okó. Ọwọ́ ló fi ń tán, ló fi ń finger obìnrin, but á máa lo ọwọ́ nílò tó fẹ́ lo okó. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ finger obìnrin, especially tẹ́ bá ń finger ìdọ̀ obìnrin, mi fẹ́ sòyìnbó, tẹ́ bá ń finger ìdọ̀ obìnrin, ẹ wà very very soft. Mo ti sọ fún yín, ẹ kọ́kọ́ finger cap tó borí idọ̀. Ìgbà tẹ́ bá rí pé obìnrin ti do ifá ilé fi ẹ ṣe rí ibi tó dàbí penis nínú idọ̀ yẹn, ìyẹn wà too sensitive, ó máa ń dùn obìnrin ni. Cap orí idọ̀ gangan, ibẹ̀ ni iṣẹ́ obìnrin wà, ibẹ̀ ni agbára obìnrin wà. Tẹ́ bá ti ń ṣí orí idọ̀ yẹn, orí cap yẹn kúrò, tí ó ti display idọ̀ gangan tó dàbí penis, ẹ máa rò pé obìnrin máa enjoy ẹ̀ ni, ó máa máa fún obìnrin ní pain. Ó wà very sensitive, tó jẹ́ pé kàkà kóbìnrin yẹn enjoy ẹ̀, ó máa máa fún ní pain ni, á máa dùn ún. Tẹ́ bá wá ṣe tán, á máa ta. So ẹ má máa lo ọwọ́ yín bẹ́ẹ̀ ni wípé ẹ̀ ń lo okó. Ọ̀nà tẹ́ máa fi ọwọ́ finger obìnrin ó yàtọ̀ sí ọ̀nà tẹ́ máa fi fọwọ́ ẹ máa fi okó ṣe. Tẹ́ bá fẹ́ fi okó ṣe, ẹ máa fi rin orí ẹ̀ ní ọwọ́ náà, ẹ máa ọwọ́ ni, ẹ má lo èékánná. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó dọ́ èékánná sí, tí mo béèrè lọ́wọ́ pé kí náà fi ṣe, wọ́n á ní iṣẹ́ òṣìwò ẹ̀yọ́ àjọṣ. Ẹ máa kọ, ẹ máa fi èékánná ya obìnrin nínú òbò ata, ẹ máa fi èékánná dent obìnrin lórí idọ̀. Ẹ má máa lo ọwọ́ yín. Àwọn nǹkan míì tí obìnrin tún ètì nìyẹn, pé kẹ́ máa lo ọwọ́ yín bẹ́ni tó ń lo okó. Ṣó ti yé yín? Ẹ má máa ṣe. Then ẹ má máa sọ fún obìnrin wípé, "Come for me."
Ẹ ń dó obìnrin lọ́wọ́, àbẹ́ ẹ̀ ń tọ́jú obìnrin, àbóbìnrin ṣe ha, ó ń enjoy ẹ̀. Bí ẹni bí mo ṣe sọ fún yín pé kí obìnrin má máa sọ fún yín pé, "Ẹ, are you coming? Ó yá, come." Ẹ̀yin náà, ẹ má máa sọ fún obìnrin pé, "Come for me," because ẹ ń push ẹ ni, ẹ ń fún ní pressure. Tẹ bá ń sọ kinní yẹn, tó bá ti rí ìṣìkíní tẹ́lẹ̀, ó máa já wálẹ̀ ni. Ẹ̀yin ní wípé ẹ kò ṣe nǹkan tẹ́ ẹ máa ṣe, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fún ẹ, tọ́jú ẹ, bá ṣeré bó ṣe yẹ kẹ́ ẹ bá ṣeré. Tó bá tó stage kan, á come. Tó bá ti tẹ́ bá tọ́jú ẹ̀ dáadáa bẹ́ẹ̀, má máa sọ fún pé, "Come for me." Then ibi tí obìnrin bá ti sọ fún yín pé ó ń fún un ní discomfort, ẹ má touch ẹ̀ ń bẹ̀ nínú time tẹ́ bá ń dóra yín. Tí obìnrin bá sọ fún yín pé penis tó máa ń yọ lórí òbò bíi tó jẹ́ idọ̀, ẹ mọ̀ pé cover máa ń cover idọ̀ lórí, wípé cover yẹn nìkan ni kẹ́ ẹ fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn penis yẹn, because èyí tó dàbí penis nínú ojú idọ̀ obìnrin yẹn, ó máa ń wà too sensitive nígbà mi. Obìnrin yẹn ó enjoy ẹ̀. Tóbìnrin bá wá sọ wọn pé má touch ẹ̀, má touch ẹ̀, because tó bá touch ẹ̀, at the end of the day, ó máa fóbìnrin yẹn ní pain. Irú nǹkan báyẹn á máa irritate obìnrin. So tóbìnrin náà bá sọ fún ẹ wípé má touch ẹ̀, má touch ẹ̀, ṣó ti yé yín? Then má máa béèrè lọ́wọ́ obìnrin lórí bed pé, "What do you want?" Ó máa ń push obìnrin off, because nǹkan tí wọ́n béèrè, obìnrin máa misinterpret ẹ̀. Ìṣẹ́dá kò misinterpret ẹ̀ pé ṣé nítorí pé ó fẹ́ dómi ló ṣe ń béèrè pé, "What do I want?" Ṣé ó fẹ́ sọ mí daṣẹ́wó ni? You understand? So tẹ́ bá tẹ tó bá fẹ́ béèrè lọ́wọ́ obìnrin pé kí ló fẹ́, bóyá pertaining to báwo ló ṣe fẹ́ kẹjọ ṣe, ẹ lè ti jọ reach compromise yẹn kẹ́ tó bẹ̀rẹ̀ eré rárá. Ṣó ti yé yín? Ẹ má then ẹ try láti máa communicate lórí bed. Ẹ má máa wà in command. Ẹ wà in command nínú ilé, you understand? Ẹ má máa tún máa wà in command lórí bed all the time. Ẹ fún obìnrin náà láàyè kóun náà experiment. Ṣó ti yé yín? Ẹ fún obìnrin náà láàyè kóun náà experiment. Kò ń ṣe gbogbo ìgbà náà lẹ máa wà in the face of affairs. Then there's another thing tí ọkùnrin máa ń ṣe tí obìnrin ò like, òun ni wípé ọkùnrin ò kí ń ṣe after play. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti dà báyìí, oorun dé ni. Ìmí àṣọ ṣe débi wípé á jẹ́ kóbìnrin yẹn feel bad, bẹ́ẹ̀ ni pé mo kàn wá ẹ pé kó kí n dú ẹni, kí n dẹ̀ fi ẹ get ara mi down. Tó bá ti dó obìnrin yẹn tó báyìí, ó máa yíjú padà sí orí, ó máa yíjú sẹ́yìn, ó máa kẹ̀yìn sóbìnrin yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ti máa wò pé ṣé kò ń ṣe ẹni tájọ ṣeré tán ní. Obìnrin ò like ẹ̀, obìnrin ò like ẹ̀. Tẹ́ bá bá obìnrin ṣeré tán, ẹ má gbàgbé, especially obìnrin tẹ́ ẹ bá ti fẹ́, tẹ́ ẹ fẹ́ra yín, tẹ́ ẹ tí jẹ́ ìyàwó, tẹ́ ẹ tí jọ wà nílé, tẹ́ ẹ bá dó wọn tán, lóbìnrin tó bá kọ́ nílé eré, tó gbẹ̀kọ́ re, á ṣì ní moment yẹn á feel used. Nǹkan kan wá sọ́kọ̀ ẹ̀ pé, "Ah, níbo ni kíní ìfẹ́ lead wa dé? At the end of the day, ṣé bá ṣe máa máa dóra wa lọ rè?" Nígbà tẹ́yìn bá wá do tán again, tẹ́ wá kẹ̀yìn sí ẹni tẹ́ tí ò tẹ̀ sí pé ẹ cuddle ẹ, ẹ romance ẹ, kiss ẹ, after kiss, after sex kiss ńlá ti wà pé ẹ dóra yín tán, ó ti damira tán. Kò sí bó ṣe lè rẹ́ tó, kò sí bó ṣe lè irritate ẹ tó, fa obìnrin yẹn mọ́ra, kò sì kiss ẹ, kó kiss ẹ lórí, kó kiss ẹ létí, kó fà á mọ́ra. Tó bá tiẹ̀ máa fi dìde ọgbọ̀ngbọ̀n, in fact, nígbà míì gan, wàá dúró pẹ̀lú obìnrin yẹn, tẹ́pọ̀ obìnrin yẹn ló máa sọ fún ẹ pé, "Okay, ẹ dìde, kẹ lọ, dìde kó lọ clean up." Ìgbà míì gan, ó fà láti lè clean obìnrin yẹn, ó fà láti clean obìnrin yẹn nígbà míì, bó tiẹ̀ ní ṣe é ṣe ojú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti dóbìnrin tó báyìí, wọ́n á kọ̀ kẹ̀yìn sí ni. Ìmí á kẹ̀yìn sí, ìmí á kọ̀ dìde ni. Ẹ ní ẹ máa wò pé àṣebáṣe ìdóra wa tó ń sìn sìn ni. Irú àwọn nǹkan báyẹn, obìnrin ò fẹ́. Tá bá rí ní, these are the things, àwọn nǹkan tí mo sọ yìí, àwọn nǹkan tó wà tó ń kọ sílẹ̀ táwọn ọ̀jọ̀gbọ́n ṣe findings lé lórí ni, based on general statistics. But bóyá mo, excuse me, bóyá ó ní àwọn nǹkan tí ọkùnrin míì ń ṣe fún àwọn obìnrin míì tí àwọn obìnrin ò like. Now the phone, excuse me, the phone is open now, people can call in. Ẹ má jẹ́ àwa lẹ̀ ní lẹ́yìn ọwọ́ ara wa ni, ẹ má jẹ́ ká tanra wa. Bóyá ó ní nǹkan kan, ẹ ṣe, mo ti chop kissing náà. Bóyá ó ní àwọn nǹkan tí ó yẹ kí n dárúkọ tí mi ò sọ, tí obìnrin ò like, tí ọkùnrin ò like, tó dẹ̀ yẹ kí n sọ tí mi ò sọ. Now you can call in on +44 7404 851234. Please type my number. Mo ti type ẹ̀ tẹ́lẹ̀, mi ò mọ ibi tó tún lọ. +44 7404 851234. People can call in now. Thank you. People can call in now. My number is pinned already, so people can call in.
Bóyá kájọ gbádùn ara wa, kájọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ẹ ṣé, thanks for the kisses. Ẹ ṣé. Bóyá ó ní àwọn nǹkan tí mi ò sọ tó dẹ̀ yẹ kí n sọ, tí obìnrin ò like, tí ọkùnrin ò like. Mo ti sọ tọkùnrin, nǹkan tọkùnrin like. Mo ti sọ ti obìnrin, nǹkan tóbìnrin like, nǹkan tóbìnrin ò like. A ní lè sọ irú òbò wo ni ọkùnrin fẹ́ dó, a ní lè sọ yẹn lénìí. A dẹ̀ ní lè sọ bí ó ṣe yẹ kí ẹ stages, àwọn stages, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní ara ọkùnrin, àmì ní ara ní sí òbò obìnrin. Hello.
Hello, Àǹtí Yinka, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Àǹtí Yinka, wọ́n fẹ́ bá sọ̀rọ̀.
Àwọn náà lẹ́ ń bá sọ̀rọ̀, ẹ wà live.
Ok, mo ní kí n kí wọn ni wọ́n ṣe wọ́n kú iṣẹ́ ọpọlọ o.
Ẹ ṣé, God bless you.
Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣeun. Hello.
Hello, ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma, ẹ kú ètò.
Yes ma.
Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ béèrè question kan ni ma.
Mo ń gbọ́ yín. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lẹ fẹ́ dá sí?
Ẹ jọ̀ọ́ ma, kí ló kí ló máa mú
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni kẹ́ dá sí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni kẹ́ dá sí, ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀, ẹ kí ló máa mú kí èèyàn máa kórìíra ọkùnrin tó bá fẹ́ báyàn lájọṣepọ̀? Tó bá fẹ́ báyàn sùn, kéèyàn máa kórìíra ẹ̀ àbí kéèyàn kàn hate ẹ̀, kí ló yẹ kàn máa dùn? Tó tí mo fẹ́ béèrè náà nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń fà á téèyàn bá ń kórìíra ọkùnrin tó bá fẹ́ báyàn lájọṣepọ̀. Irú ọkùnrin yẹn, èèyàn lè má nífẹ̀ẹ́ mọ́. Irú ọkùnrin yẹn, èèyàn kàn lè máa bá gbé nítorí pé èèyàn fẹ́ bá gbé. Irú ọkùnrin yẹn lè má nice sí obìnrin yẹn. Hello.
Hello.
Hello sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sir. À ń gbọ́ yín o. Ẹ sún kúrò níbi fóònù yín ni kẹ́ máa bá sọ̀rọ̀, ẹ má bá Facebook sọ̀rọ̀.
Elétò ló ń sọ̀rọ̀ o.
Ok. À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Hello.
Hello.
Hello sir.
Ẹ tún kúrò ní ìfẹ́. Fóònù yín tẹ máa bá bẹ̀rẹ̀, má bá Facebook sọ̀rọ̀.
Hello. Hello.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Yes ma. Hello.
Hello, ẹ ń gbọ́ yín. Anyway, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí service lẹ́nìí. Lady tó béèrè pé kí ló dé tí èèyàn fi máa ń ètò ọkùnrin tó bá ń báyàn sùn, kò sífẹ̀ẹ́ mọ́. Wọ́n lè ẹ lè má nífẹ̀ẹ́ yín, ẹ lè má nífẹ̀ẹ́ ara yín mọ́. Irú obìnrin yẹn, irú ọkùnrin yẹn, ó lè jẹ́ pé gbogbo ìgbà tó bá bóbìnrin yẹn sùn, bóyá obìnrin yẹn ò kí ń enjoy ẹ̀, bóyá kàkà ó máa better kí obìnrin yẹn dúró, pé bóyá kàkà kó máa fi bá sùn, kó ń kúkú dúró ara òun. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ máa rí wọn máa wá ló ẹ, wọn máa lé ẹnu, mo do dáadáa, ah, ọmọ yẹn gbádùn mi, kò dẹ̀ gbá nǹkan kan, kò mọ nǹkan kan dó. Definition mo do dáadáa lọ́dọ̀ ọkùnrin mi, kó slam òbò ni, kó máa gbá òbò pàpàpà ni. Hello. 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 Definition obìnrin mi, ọkùnrin mi pé mo do dáadáa, ó máa kọ́ máa slam òbò ni, kọ́ slam òbò, kọ́ máa fi okó gbá òbò pàpàpà. Ìyẹn ò ń ṣe pé bóyá wọ́n ń dóbò ọkùnrin. In fact, some men, ẹ ní láti lọ fún classes pé bọ́ ṣe ń dó obìnrin, because nǹkan tẹ̀yin máa ń sọ wípé ẹ fi ń dó obìnrin, ìyẹn bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń dó obìnrin. Hello.
Hello.
Hello, ẹ súnmọ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ Facebook yín, ẹ bá fóònù sọ̀rọ̀, ẹ sún.
Ẹ kálẹ́
Ẹ tẹ bá fẹ́ pè, ẹ sún kúrò lẹ́gbẹ̀ẹ́ Facebook, ẹ bá fóònù yín sọ̀rọ̀, ẹ sún kúrò lẹ́gbẹ̀ẹ́ Facebook, ẹ bá fóònù sọ̀rọ̀. Tẹ bá ti pè wọlé, ẹ fóònù yín ni kẹ máa bá sọ̀rọ̀. Ẹ lè máa bá fóònù sọ̀rọ̀ kẹ máa bá Facebook sọ̀rọ̀ at the same time. Hello.
Hello.
Hello sir.
Mr. Ọlá ló ń sọ̀rọ̀ láti US.
Ẹ ṣé sir.
Yes, ma wo program yìí àdẹ̀gbádùn ẹni sọ Adíkà kí n so Adíkà béèrè question pé ọ̀nà wo ni èèyàn lè fi tó obìnrin, position wo lobìnrin lè wà tó já sí pé tí ó bá ń du lọ́wọ́, so okó yẹn á máa kan G-spot ẹ̀?
Most times, ẹ bá fẹ́ kan G-spot obìnrin, doggy style ni, látẹ̀yìn ni, látẹ̀yìn ni.
Oh, so Látẹ̀yìn ni.
Látẹ̀yìn ni. Tẹ́ bá dẹ̀ máa Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ máa do láti wájú, ẹ ní kó ẹ ní jẹ́ kó open itan ẹ̀, kó la itan sílẹ̀ dáadáa. Tẹ́ bá mọ̀ pé G-spot ẹ̀ lẹ́ ń aim at, ẹ lè ṣe mommy and daddy style, but òun láti jẹ́ obìnrin tó ní stamina in such a way tó yẹ pé òun náà máa lè lift bum ara ẹ̀ sókè, òun náà lè lift ìdí ara ẹ̀, á lè suspend ìdí ẹ̀ sókè so that bẹ́yìn bá ṣe ń wọlé, G-spot ẹ̀ lẹ́ máa wọlé sí straight.
Okay.
Yeah.
Okay. Ṣe ṣe.
Phone number ṣíṣí sílẹ̀, +44 7404851234. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Hello. Hello.
Hello ma.
Yes o.
Hello ma.
Hello, à ń gbọ́ yín.
Hello, ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ o.
Hello, àǹtí Yínká.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Àti nǹkan tèmi fẹ́ béèrè ni wípé bí ìkọ̀kọ̀ tó máa ń fà ratio ara mi, mi kì í like sex, mi mọ̀. Ó dẹ̀ máa ń fa kinní lẹ̀. Nígbà bá ti ń tètè yàn pátápátá yìí tí màá fún bóyá wọ́n kìíní. Pẹ̀lú ẹnu á máa fà kọ́ra mi ò mọ, kì í dẹ́ ṣe ìsìn, ó ti pẹ́ tó mi ń ṣeré bímọ láti ilẹ̀ ni mi mọ̀ kan tó máa ń fà mà.
Ṣe rí
Mi mọ̀ bí ó dẹ̀ ní oògùn téèyàn lè máa lò sí or something like that.
Ẹ kò sóògùn Kò sóògùn kankan tẹ́ ẹ fẹ́ lò sí. Ọ̀rọ̀ dídó pé kéèyàn nífẹ̀ẹ́ okó dídó, máa kàn tí yín, so ẹ máa gbọ́ lórí kinní. Ọ̀rọ̀ kéèyàn nífẹ̀ẹ́ okó dídó, ó dàbí téèyàn bá fẹ́ kọ́kọ́ dé sílùú òyìnbó, àdúgbò àbí ọwọ́ ẹni tó bá dé sí, ó matter nínú ìrìn àjò ayé èèyàn. Ọ̀rọ̀ okó dídó, téèyàn bá kọ́kọ́ expose first sí okó dídó, ó depend lórí ẹni tó bá kọ́kọ́ bọ́ sí lọ́wọ́. Ẹni tó bá kọ́kọ́ bọ́ sí lọ́wọ́, tó kọ́kọ́ dó ẹ láyé ẹ, ìsídà kó make ẹ like okó àbí kó make ẹ hate okó. Hello, màá sọ tán, ẹ má worry. Hello.
Hello.
Hello sir, à ń gbọ́ yín.
Yeah, ẹ kílẹ̀ o, àǹtí Yínká.
Yes sir.
Yín 505 ló ń sọ̀rọ̀ láti Èkó.
Ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà lẹ wà o? Kí lẹ fẹ́ bá wa dá sínú ètò iṣẹ́?
Àdúpẹ́.
Enjoy ara yín o.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn lórí ètò, àwọn obìnrin tí ẹ bá fẹ́ bá sùn, tẹ́ pé ìgbà yẹn ni wọ́n máa wá gbé rán èèyàn létí promise ẹ o níwàá sí ṣọ́ọ̀pù fún mi, o níwàá fún mi ní 200,000, kò ní mára èèyàn lé àtọ́. Kò ń ṣe time yẹn ló yẹ kí wọ́n máa béèrè ohun tí wọ́n bá ọkùnrin bá promise wọn. Ó wrong, ó wrong. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn.
A ti sọ náà, a ti ní wípé obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, o ti fi wípé òun ṣe favour fún ọkùnrin ni.
Ẹ jọ̀ọ́.
Má rò bóyá òun ṣe favour fún ọkùnrin tẹ́ bá ń dóra yín. Tó bá ti rò pé òun ṣe favour fún, wàá gbé ní condition. O ò lè gbọ́kùnrin ní condition torí okó náà ó wúlò fún wọn náà. Àsìkò tẹ́ o fẹ́ dóko, ẹ gbúdọ̀ discuss anything bẹ́ẹ̀ yẹn tó kọjá okó tẹ́ ẹ fẹ́ dó lọ. Ẹ gbúdọ̀ discuss anything. Ẹ fẹ́ dóko, gbogbo nǹkan tẹ́ bá máa sọ, ọ̀rọ̀ ìdí, ọ̀rọ̀ ọyàn, ọ̀rọ̀ òbò lẹ máa máa sọ. Ẹ má sọ̀rọ̀ owó, ẹ má sọ̀rọ̀ lágbájá, ọ̀rọ̀ dámilọ́lá. Hello, hello, hello. Àsìkò tẹ́ ń dóko lọ́wọ́, ẹ má sọ̀rọ̀ dámilọ́lá, ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ ọyàn, ọ̀rọ̀ ìdí, ọ̀rọ̀ òbò, ọ̀rọ̀ ẹpọ̀n, ọ̀rọ̀ okó ni kẹ́ máa máa sọ ní time tẹ́ bá ń fẹ́ dóra yín. Then mo ń sọ fún yín pé ọ̀rọ̀ okó dídó, ó dàbí ọ̀rọ̀ ẹni tó kọ́kọ́ lọ sílùú òyìnbó. Ibi tó bá dé sí, ó matter ní life ẹ̀. Ẹni tó bá kọ́kọ́ bẹ́ ẹ ṣeré okó, ìsídà kó make ẹ láti love okó àbí kó hate okó. So a láti wà careful irú relationship tá a máa find ara wa, because tí ẹni tó bá kọ́kọ́ meet tẹ́kọ́ ń dóra yín, tí ò mọ nǹkan kan ṣe, tó jẹ́ pàṣíwọ̀bọ̀wọ̀bọ̀ ni, àbí tó jẹ́ pé ẹni tó máa tó jẹ́ pé ẹnu ló fi ń dóbò, á ní yéé, mo gbádùn, mo dú ọmọbìnrin yẹn pa, kò dẹ̀ ṣe nǹkan kan. Bóyá irú wọn náà máa ń slam òbò, irú wọn náà máa ń fèkánná ha obìnrin lórí idọ̀ àti nínú ojú ara, ojú òbò ẹ̀, inú à máa dùn. Obìnrin yẹn náà bá pretend bẹ́ẹ̀ ni pé òun enjoy, pé kí wèrè ẹ̀ ṣáà lè kó rẹ̀ dìde. Tí obìnrin bá ti kọ́kọ́ force irú ọkùnrin yẹn lọ́wọ́, Okó máa máa irritate ẹ̀ ni, kò ní believe in any other man. Kó tún wá lọ fall sínú ẹlẹ́ẹ̀kejì, kó tún jẹ́ the same person ló tún irú nǹkan yíyan èèyàn bẹ́ẹ̀ yẹn ló tún lọ fall lọ́wọ́, okó máa irritate ẹ̀ ni. Kí irú obìnrin yẹn dẹ̀ lè remain bẹ́ẹ̀ yẹn tí tó máa old age. Ó dijọ́ tí obìnrin yẹn bá fall sí irú ọwọ́ ẹni tó yẹ pé ó do dáadáa, ó jẹ́ kó appreciate okó, kó tó change perspective àti impression ẹ̀ nípa okó. Hello. Ẹ súnmọ́ kúrò níbi Facebook, ẹ bá fóònù yín sọ̀rọ̀.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hello, Ṣadé ló ń sọ̀rọ̀ láti USA.
Ẹ à ń gbọ́ yín.
Ẹ jọ, ọ̀rọ̀ tí ẹ̀rọ tí daddy tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sọ, ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ sọ lé.
Ok.
Ìgbà tí daddy yẹn sọ, wọ́n sọ pé àwọn obìnrin wọ́n máa ń demand owó, wípé wọ́n máa ń demand nǹkan. Ṣé mo rí pé lóòótọ́ owó ṣe pàtàkì nínú ayé obìnrin? But tó bá jẹ́ pé ọkọ èèyàn gangan ni, because ẹni tó yàn fẹ́ dó náà, tí ò bá jẹ́ ẹni tó ní ìmọ́tótó, tó ń tọ́jú ara ẹ̀ dáadáa, èmi ò rò pé ọkùnrin á lè súnmọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ẹhẹ́n. Ṣùgbọ́n ẹni tí èèyàn bá ṣà ń dóná, dandan ni kéèyàn tọ́jú ẹ̀. Tó àwọn ọkùnrin kan tóbìnrin fi sọ di pé wọ́n máa ṣe nǹkan fún un, ní pé àwọn náà wọ́n ti sọ obìnrin di pé jẹ́ kí n ṣe kí n máa lọ. Tí ò bá tọ́jú ara ẹ̀ dáadáa, kó jẹ nǹkan tó dáa, kó tọ́jú inú ara ẹ̀, àwọn kò ní lè súnmọ́. Tó bá ń bọ́ pátá ń dì báyìí, òórùn yẹn máa jẹ́ káwọn gan sá lọ. Tó ẹni tí èèyàn bá ń dóná, èèyàn máa ń tọ́jú ẹ̀.
Ẹ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní wípé in that wise, tẹ bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin, bóyá ọkùnrin tí ò mọ nǹkan tó yẹ kó ṣe, tí ò mọ right ẹ̀, time tẹ fẹ́ dóra yín yẹn gangan kọ́ ló yẹ kẹ́ béèrè. Ẹ lè béèrè kẹ́ tó béèrè eré bọ̀, kó ṣe pé time tẹ ti wá tẹ bá kò sọ́gbọ́n, tẹ bá ti ń dóra yín, tẹ bá ti mọ́rọ̀ mi wọ̀, distraction ti wọlé. Tí distraction ti bá ti wọlé, bí nǹkan ṣe máa balẹ̀ lára ẹ ó yàtọ̀ sí bí ọkùnrin míì. Any distraction tó bá wọlé, ìyẹn ò pa okó ẹ̀, ìyẹn ò ní kókó ẹ̀ má le. Ọkùnrin míì dẹ̀kẹ̀rẹ̀, àwọn ọkùnrin kan wà tẹ́ pé wọ́n máa ní priapism. Kí ni priapism? Àwọn tó jẹ́ pé okó wọn ò kí ń rọ̀, tó jẹ́ pé ẹ̀jẹ̀ tó ń flow sínú okó wọn kò kí ń kúrò, so okó wọn máa ń le always ni. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó lè kò sí nǹkan kan tó máa distract wọn. Hello. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín sà, ẹ kalẹ́ sà.
Ọ̀rọ̀ tí ọ̀nkúnyìn àti àǹtí yìí sọ náà ní fẹ́ sọ lé lórí o.
Ok.
Because àwọn méjì right ní láìkì ọ̀rọ̀ yẹn gan. So nǹkan tí mi wá fẹ́ sọ ni pé ṣé mọ̀ pé obìnrin tí ọkùnrin ti mú wọlé lálákọ̀ọ́kọ́, tó ti hàn, tó ti ṣe nǹkan tó máa ṣe, tó ti dágbére, tó ṣe bẹ́ẹ̀, ó tún mú wọlé ẹlẹ́ẹ̀kejì náà, ó tún ṣe bẹ́ẹ̀, ó lọ́rọ̀ pé obìnrin yẹn náà fẹ́ wò pé ah, kí ló dé, ògbó mọ́mí ẹ̀kọ́ ló ń dó náà. Ṣé kí wọ́n ti sọ ti yẹ yín mà?
Bẹ́ẹ̀ ni.
Kò dáa kó máa béèrè owó yẹn o, kò dáa bó ṣe ń sọ lóòótọ́, bọ̀ tó fi lè móbìnrin mi, obìnrin mi wà hàn mi wà bọ̀ bàjẹ́ tí ẹ pé owó ni, owó ni, bọ̀tọ̀ hàn mi wà tí ẹ kọ́ máa wò pé ah, alákọ̀ọ́kọ́ ó gbé mi wá bí o ṣe o lọ, ẹlẹ́kejì o ṣe o lọ, ẹlẹ́kẹta kí ló dé, ògbó mọ́mí ẹ̀kọ́ ló ń dò náà.
Ẹ sà, in that irú case bẹ́ẹ̀ yẹn, you rather not start it with the man at all. Irú case bẹ́ẹ̀ yẹn, o lè ti béèrè kẹ́ tó bẹ̀rẹ̀, kẹ́ tó dé stage pé ń dora yín. Tẹ́ bá ti dé stage pé ń dora yín, then gbàgbé ẹ̀, má sọ̀rọ̀ rárá tí ò bá ti fún ẹ. Hello. Tẹ́ bá ti dé stage pé ń dora yín, má sọ̀rọ̀ pé owó, because ọkùnrin míì, tẹ́ bá ti sọ báyìí, ó máa kill action mọ́ lára ni, ó dẹ̀ lè má lè get up mọ́. Sọ kẹ́ tó bẹ̀rẹ̀ anything. Tó bá tẹ́ ẹ lọ́rùn, fine. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, o lè sọ pé ò ṣe. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn, tó ti gbà, má máa béèrè owó nígbà tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́. Hello.
Hello, Yínká.
Ma.
Ọmọ pẹ̀lú akó ètò.
Yes, ma.
Hello.
Hello, ma, mo ń gbọ́ yín, ma.
Ẹ ṣe ní ọ̀rọ̀ tí màmí ẹ sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Kò sóbìnrin tó máa fẹ́ gbàgbọ́ ẹ̀. Because you have to pay. Ṣé àwọn ọkùnrin kan wá láwọn ló máa ń ṣe báyẹn? Obìnrin náà ti bọ́ǹsì yìí. Ẹ gbọ́dọ̀ gọ̀jẹ́ kò ní kẹ́ ṣe tán, kẹ́ ṣe tán bíi báwo kó wá mú sórí wá. Àní kò sanwó bí àwọn tí ń bèrè owó lọ́wọ́ ẹ̀ kó sọ sórí. Moment yẹn ló gbọ́dọ̀ ta sanwó ẹ lẹ̀.
Ara ẹ ti wà lọ́nà. Obìnrin tó bá máa gbọ́n sìn yìí o, àwọn obìnrin ti gbọ́n sìn. Pay before you do it ní gbogbo ìyẹn ṣe ń sìn yìí. Lóòótọ́ àwà fúnra wa, but mo ní ìdí owó, mo ní ìdí 200,000, mo ní ìdí mọ́tò, òun gbé mi ní ìsìkọ́ mi, òun gbé mi ní ìsìkọ́ mi, òun wá òde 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 ṣe kan tó yẹ kó ṣe, òun tọ́jú mi. So obìnrin gbọ́dọ̀ gba nǹkan at that moment yẹn, a gbọ́dọ̀ ti jọ sọ.
Kẹ́ tó bẹ̀rẹ̀ rárá. Ok ma, ẹ ṣé gan ma. The same thing náà là ń sọ pé kẹ́ tó bẹ̀rẹ̀, kó tó di wípé ọkùnrin ẹ ti wà níbi tẹ́ ti fẹ́ dóra, ó lè béèrè bẹ́ẹ̀ náà dàpẹ́ ti wà in the play, in the act. Hello.
Ẹ má bínú, mo cut, mi fẹ́ kẹ́ sọ̀rọ̀, mi fẹ́ máa sọ̀rọ̀ tẹ́ bá ń sọ. So mi tún gbọ́dọ̀ tí mọ́mí yẹn náà sọ ń sìn, ṣẹ́ ń gbọ́ mà?
Ẹ.
So lóòótọ́ ni tẹ́wọ̀n pé alákọ̀ọ́kọ́ ó ti ṣe, ó ti lọ, ẹlẹ́kejì ó ti ṣe, ó ti lọ. Ọ̀hún obìnrin náà máa mọ̀mọ́ dúró dọkùnrin lẹ́lẹ́kẹta tó ti mọ̀ pé àbí ó ti mú gòbí mẹ́jọ, ó ti wò pé olórí ibú òun bọ̀, àbí màá dúró díẹ̀. Òun náà ti wò pé lẹ́ni ẹ̀mí àfi kò yẹ kó bí ẹ̀mí ń bá àwọn ọkùnrin jẹ́ o. Ọkùnrin lèmi náà o, but àwọn ọkùnrin míì wà tó yẹ pé ó ti ṣe alákọ̀ọ́kọ́, ṣẹlẹ̀ kejì, obìnrin yẹn dẹ́ nídìí owó yẹn tó ti yé yín, ó nídìí wọn pé ìgbà tó wà ó lé ẹ̀pẹ́ lẹ́kẹta yẹn kò tẹ̀ wá nídìí owó yẹn rárá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Mo fẹ́ béèrè nǹkan kan, màá béèrè ẹ̀. Mo ti gbọ́ yín sà, ṣé ti sọ̀rọ̀ yín tán? Hello, hello.
Hello.
Hello, à ń gbọ́ yín sà, láti Germany, à ń gbọ́ yín. Anyway, mo ti sọ kíní kan fún iṣẹ́ rí okó àti òbò dídó, kò ẹnìkan kò ṣe favour fún anybody. Mi ò sọ pé kọkùnrin wá wà responsible. Ọkùnrin tó wà responsible tí obìnrin wá sọ́dọ̀ ẹ̀ lẹ́ni lọ́la, ó yẹ kó mọ right ẹ. Ṣe rí tá a bá mọ right wa tá a yọ ẹ ká ṣe fún obìnrin tẹ́lẹ̀. That is why this platform ó ń open etí wa, ó ń kọ́ wa ní ọgbọ́n. Ó yẹ ká mọ̀ wípé òbò tá a bá ń dó, á ń láti máa polish ẹ̀. Báwo la ṣe ń polish ẹ̀? Lóòótọ́, tí obìnrin bá wọ pátá tó dọ̀tí wá sọ́dọ̀ ẹ̀, tí abẹ́ ẹ̀rùn ò ní dona. Owó lobìnrin fi ń tọ́jú ara ẹ̀, ó ń láti tọ́jú obìnrin. Hello. Ẹ súnmọ́ kúrò níbi Facebook, ẹ bá fóònù yín sọ̀rọ̀.
Hello.
Hello ma.
Hello ma.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá àǹtí Yínká sọ̀rọ̀ ni.
Àǹtí Kálẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ sọ tẹnu yín mà.
Ẹ jọ̀ọ́, àǹtí Yínká, ẹ wò, ṣé oògùn kan wà tí obìnrin lè lò láti wà in the mood?
Ẹ bọ̀ tóbìnrin bá ó wà, but then wọ́n láti bá yín ṣeré, ẹ láti fara yín sílẹ̀ kí oògùn yẹn wá help yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ láti
Ẹ wò, ẹ ṣáà kẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, bó jẹ màá pè yín later after the show.
Ok, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣe tó bá yí obìnrin mi jẹ́ ni pé ẹni tẹ́ ẹ kọ́kọ́ bá ṣe tẹ́ kọ́kọ́ dóra yín ló ti bà sex life obìnrin ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ẹ mi ìdẹ̀fẹ́ kẹ́yìn obìnrin kẹ́ ẹ close mind yín totally. Tẹ́ ẹ bá open up, bí ẹ ṣe máa remain yẹn for the rest of your life. Ìjọ tẹ́ bá bọ́ sí ọwọ́ ọkùnrin tó lè kẹrẹ́ sí yín, tó lè touch yín dáadáa, lẹ́ máa mọ̀ pé ó kó wúlò. Then, oh God, hello.
Hello, Aunty Yinka.
Sir.
Ẹ kú iṣẹ́ ìlú.
Yes sir.
Ẹ mo kí yín gan.
Yes sir.
In fact, program yín ni ó wà very very interesting gan.
Oh, ẹ ṣé sir.
Ẹ Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú yín. Ilé tí yín náà ò ní dàrú.
Àmín.
Ẹ mo kí yín gan, gbogbo àwọn ọmọ yín, Ọlọ́run á wò wọ́n.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ Ọlọ́run á bá mi tún lé yín ṣe.
Àmín.
Ẹ ṣé gan. Ẹ rí, ẹ mọ nǹkan tó wà very very interesting sí mi ni wípé wọ́n dàbí pé àwọn èèyàn ò tí wọn àti ìkẹ́kọ̀ọ́ nígbà tá a jẹ́ ọmọ kíláàsì ni bẹ́ẹ̀ tá àti gbọ́ nǹkan tó lùkọ́ kọ́ wa. Ṣe rí, ọ̀tọ̀ ni wípé téèyàn bá fẹ́ dóko kó jẹ́ pé ó fẹ́ fi ṣe business. Ọ̀tọ̀ ni wípé o fẹ́ dóko fún ìgbádùn ara rẹ. Ọ̀tọ̀ ni pé o fẹ́ dóbò fún ìgbádùn ara rẹ. Ó yàtọ̀ o, ká má dàpọ̀ o. Bẹ̀tẹ́ pé o bá ní lẹ́mìí wípé, ah, ibi tí mo dé yìí, ẹni tó bá máa bá mi sùn, at least màá rí pé mo gba £300 lọ́wọ́ ẹ̀. Jọ, tó bá ti ń wọlé kó tó bẹ̀rẹ̀ iṣẹ́, kò ní o sọ fún un.
Pé wá, kí ló bá mi mú bọ̀? Màá gba £300 lọ́wọ́ ẹ̀. Tó bá dijọ́ mi, ẹnu kó má padà wá mọ́ ni ó ti mọ̀ pé yẹ ìwọ ń tà ni. Pẹ̀tẹ́ pé à ń fẹ́ra wa, a jẹ́ bíi man friend to woman friend. Èmi ò rò pé ó yẹ kẹ wá máa sọ̀rọ̀ owó o, because o ò ṣe mí fẹ́fọ̀, èmi ò ṣe wọ́n náà fẹ́fọ̀. Ẹ̀tọ́ tí máa mọ̀ pé yẹ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá sí ara ọkùnrin àtara obìnrin, ìyẹn là ń try láti perform. Mo rò pé tí mo ń sọ tó yẹ pé mo bá sọnù, ẹ jọ̀ọ́, ẹ put me through o.
Ẹ lóòótọ́ lẹ sọ. Ṣe rí mentality obìnrin àti ọkùnrin ni wípé òbò la fi lè gba mentality òbò la fi lè gba owó lọ́wọ́ ọkùnrin. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí ò dẹ̀ ṣe yẹ kó rí bẹ́ẹ̀ náà, ọkùnrin láti mọ ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run tiẹ̀ sọ. Obìnrin tó ń dó, tẹjọ́ ń dóra yín, ó ń láti tọ́jú ẹ̀, but kò wá ń ṣe wípé dandan dandan mo ńgbà téèyàn ń ṣaṣẹ́wó, dandan dandan mo láti gba owó kó tó dó mi. But ọkùnrin náà, ẹ ṣí etí lórí program yìí. Obìnrin tẹ́ bá ń dó, tẹ́ dẹ̀ establish pé kò ń ṣe pé bóyá ó ń sùn kiri, tó jẹ́ pé ẹ̀yin nìkan náà ló ní àbílẹ̀jọ níra yín, ẹ ń láti tọ́jú ẹ̀. Apart from that, á buyì kún yín gẹ́gẹ́ bí ọkùnrin. Á buyì fún yín gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ ní láti tọ́jú obìnrin yín. Ẹ la etí yín lórí program yìí. Ẹ̀yin obìnrin náà, ẹ gbé mentality wípé ẹ obìnrin torí pé ó ń dó mi, dandan dandan láti ṣe fún mi. No, does that mean pé tọkùnrin ò bá lówó lọ́wọ́, ẹ lè do?
Ìṣe dandan dẹ̀tí gẹ́gẹ́ bí ọkùnrin tó wà responsible.
Ẹ jẹ́ ká gbé kọ́ mi sà.
Ọkùnrin tó bá wà responsible.
Hello.
Hello, ṣe tẹ́yìn ká ẹ̀ka sọ ma.
Ẹ káàsán o.
Ẹ àti ilé ẹ̀sìn mo ti gbé ìwé. Kí ni oògùn yẹn? Mo ní iṣẹ́ tí fáńdà tí iye tó máa gbé.
Ẹ jọ, mo wà lórí live show. Hello.
Hello, àǹtí Yínká.
Sir.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ program yìí mò ń wò é sí lọ́wọ́lọ́wọ́ yìí.
Ok.
Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà, ibi tí ọ̀rọ̀ ilé ayé ń lọ yìí?
Anyway, nǹkan tá à ń sọ lọ, ah, tá bá the moment tá bá ti ń rí okó àti òbò pé ẹ business ni, no. But ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́ lórí program yìí, obìnrin tẹ́ ẹ bá ń dó, tẹ́ ẹ jọ wà pẹ̀lú ra yín àtìyàwó, ẹ ní láti tọ́jú ẹ. Ní ọkùnrin tó bá wà responsible. Mo tún wá fẹ́ sọ tòótọ́ fún yín lénìí. In fact, kò ń ṣe obìnrin nìkan, kò ń ṣe ọkùnrin nìkan ló lè tọ́jú obìnrin. Hello.
Hello.
Hello, mo ń gbọ́ yín.
Network yẹn ṣe kí ni mo fi kọ́ tẹ̀ ṣe rí.
Ẹ súnmọ́ kúrò níbi Facebook, ẹ bá fóònù yín sọ̀rọ̀.
Mo ti kúrò níbẹ̀. Ṣé lọ́rọ̀ ibi tí ọ̀rọ̀ ilé ayé ń lọ yìí? Obìnrin níwà dẹ́gbọ́n ti sọra wọn di business pé tọkùnrin bá fẹ́ dóhun, tóun ò bá ti gbowó lọ́wọ́ ẹ̀, òun ò ní gbà kó dóhun. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá rárá. Ní pé ṣé rí Ọlọ́run tó dé, ọ̀rọ̀ tẹ máa ń sọ pé Ọlọ́run tó dá okó sábẹ́ ọkùnrin, ó yé o. Òun náà ló dẹ̀ dá òbò sábẹ́ obìnrin, ó dẹ̀ yé. Tí ọkùnrin tóbìnrin bá wà fódìdí oṣù 2 sóṣù 3 tí ò bá rọ́kùnrin, kò sí ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀. The same tí ọkùnrin náà tó bá ń wọ́ obìnrin tí ò bá rí, tó bá jẹ́ pé ẹni tó lójú kòkòrò ni, wàhálà ẹ̀mí ò sí. Ṣé ẹ̀mí tẹ́ ń wò yìí, tí bá sọ fún yín pé mo ti súnmọ́ obìnrin ní ìsìn lọ́sọ́mọ́ almost 7 months ní ìsìn, ẹ̀ ní believe. Ara mi ò jẹ́ sábà lè àmọ́ tí bá lóbìnrin tí mo rí pé yẹsẹ̀ lé wọn ní, ara mi ò le. Ọkùnrin tó bá dẹ̀ súnmọ́ obìnrin, ó ní right after tó bá súnmọ́ ra wọn tán, ìyá alágbájá, lọ́dọ̀ náà, owó pọ̀ lọ́wọ́ mi o. Bẹ́ẹ̀ gbọ́.
Mo ń gbọ́.
Owó pọ̀ lọ́wọ́ mi o, ta 5,000 yìí o, ta 6,000 yìí o, tó bá jẹ́ Nàìjíríà ló wà, kó fi lọ tọ́jú ara ẹ o. Tó bá dìgbà méjì tó bá tún yọ máa fẹ́. Àmọ́kùnrin, obìnrin mi náà wà ní pé ọkùnrin mi wà ní pé irọ́ náà máa pa fún ọ, ìyẹn lóbìnrin mi láìkì.
Tó bá rí olóòótọ́ báyìí, iṣẹ́ kẹ́kọ̀ọ́ ta sí ọ̀ní ta sí onírọ́ yẹn tó máa máa lé kiri. Onírọ́ yẹn dẹ̀ ní aláwìn ni. Ẹ tó bá ready láti tọ́jú wọn kàn wá níta sí. Wọ́n ti sọ pé ẹ ó lágídí, ó burú ni. Ẹbí kan dẹ̀ ní kò sí ìṣẹ́jú ìṣẹ́jú.
Èmi ò àgbọ́ yín mọ́ o. Message àgbọ́ yín mọ́, service yẹn ó ń break, call yín break. Bá ṣe ń sọ lọ, even obìnrin gan ra present fọkùnrin, but ọkùnrin tó máa ra present fún wa ní nǹkan tí wọn náà ti ṣe nínú ayé obìnrin yẹn. So ọkùnrin tó bá wà responsible, tó ń do obìnrin, tóbìnrin yẹn dẹ̀ ń look nice, ó mọ̀ pọ́n láti tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ nǹkan tá à ń sọ ni wípé ẹ jẹ́ ká kọ́kọ́ mú mentality wípé tó bá ń dó mi, ó ń láti fún mi lówó. Ẹ má jẹ́ dídó ara wa, àjọ fi ń gbádùn ara wa ni. Hello?
Àǹtí Nka.
Ma.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Serious student ló ń sọ̀rọ̀.
Ah, okay, my serious student, à ń gbọ́ yín.
Ẹ wo, èmi kàn fẹ́ sáré tí ò ṣe díẹ̀díẹ̀. Ṣé ti rí lórí comment ń bẹ̀rẹ̀, èèyàn kan sọ fún wa ń bẹ̀rẹ̀ pé ká lọ níṣẹ́, ká máa fi san bill. Ṣé ẹni tó ń sọ ọ̀rọ̀ yẹn, ṣé dandan ni ká sọ pé a sọ pé à ń bọ́ à ń fẹ́ ọkùnrin kan lè máa bá wa gbé bills wa? No. Wọ́n tó bá mọ̀ pé o ò lè ní, o ò lágbára àti ṣe fún obìnrin, má sún mọ́bìnrin rárá rárá rárá. Irú Amẹ́ríkà ti wá ń sìn, 50-50 chances la máa ń ṣe fúnra wa láàrin ọkùnrin àti obìnrin. Ọkùnrin míì wà, time tó yẹ kó mọ̀ pé ó yẹ kó ń fi ṣe nǹkan fóbìnrin, a máa rò pé òun fẹ́ fi ṣe fúnra òun torí pé ó ń ṣiṣẹ́. It doesn't work that way. You treat me good, I treat you nice ni. Kò ṣe time tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ bí tó fẹ́ dómi fẹ́ máa bá mi sọ̀rọ̀ pé kí ni mo fẹ́, má gbé yẹn wá sí ní time.
Exactly.
Ah, dandan kọ́ ni ká wà lẹ́gbẹ̀ẹ́ ara wa kò ṣe máa bèèrè lọ́nà pé Àgbọ̀n náà pé fún mi kan.
Thank you, serious student.
A lè wà lórí títì ká máa rìn, a lè máa drive ní mọ́tò ká kàn kí nǹkan kọ́lọ̀ pa wá pọ̀ ká sọ fúnra wa.
Thank you. Thank you. Thank you.
Kọ́lọ̀ pa wá pọ̀ ká sọ fúnra wa wípé, ah, mo fẹ́ nǹkan báyìí, mo fẹ́ nǹkan báyìí, ah, mo dẹ̀ rí kíní kan lára ẹ̀ báyìí, mo like ẹ̀, ṣe lè get ẹ̀ fún mi. Mo lè ṣe nǹkan fọ́kùnrin tó bá ń dó mi. Ọkùnrin tó bá dẹ̀ ń dó mi, òun náà lè ṣe nǹkan fún mi.
Thank you.
So kí lóò wá sọ pé ká lọ get iṣẹ́ láti lọ sọ bills wa? Ká máa sọ̀rọ̀ ẹ̀ fún wa rárá rárá.
Thank you.
Tó bá ti tọ́jú òbò tó ń dó, má lọ tó pẹ́ gbògìrì. Ó dàbọ̀.
Ẹ ṣe. Nǹkan tá à ń sọ ni wípé kò ń ṣe pé time action tá fẹ́ dóra wa ni kóbìnrin máa béèrè owó or anything. No, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. But obìnrin tó o bá ń dó, òun láti máa ṣe ẹ̀tọ́ ẹ bẹ́ẹ̀. Kò ń ṣe pé bóyá kóbìnrin wá gbé ẹ ní condition. Hello?
Hello, àǹtí Yinka, ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Yes ma. Ẹ jọ̀ọ́ mà, ọ̀rọ̀ tí wọ́n ń sọ lọ́wọ́ làwa náà fẹ́ contribute sí mà.
Okay ma.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo rí níbi ọ̀rọ̀ yẹn ni pé ṣẹ́rí tí ọkùnrin bá ti da lọ́dọ̀ obìnrin.
À ń gbọ́ yín o.
Ọkùnrin yẹn, ọkùnrin tó jẹ́ pé every time jẹ́ pé tó bá lọ sọ́dọ̀ obìnrin yẹn, ó máa ń drop nǹkan kó tó kúrò ńbẹ̀, tó yẹ pé kò dìgbà tóbìnrin yẹn bá béèrè lọ́wọ́ ẹ̀, tó mọ right ẹ̀ láti ṣe. Definitely. Bóyá pepper soup ló like àti wine àbí anything or anything, obìnrin yẹn á ti prepare ẹ̀ sílẹ̀ fún. So even nǹkan tọkùnrin yẹn bá ti wọlé, tó bá ti dé, bóyá obìnrin yẹn ló gbé gbàdí fóbìnrin yẹn.
Oh God. Oh God, this person should know pé mò ń cut nọ́mbà yìí ni now.
Ẹ máa jí ara ọkùnrin yẹn náà, ó máa jí because okó àtòbò wọn gbé dí ara wọn gan. So definitely àwọn méjèèjì wọn ti ready nìyẹn. Kò sí bó kò ṣe níle, kò sí bóbìnrin yẹn náà, òun náà máa wà in mood. So nǹkan tí mo rí sọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé.
Táwọn ọkùnrin náà bá ti mọ the right thing, so definitely obìnrin náà máa ṣe nǹkan tó the right thing fún wọn.
Ẹ ṣeun.
So
So nǹkan tá à ń sọ ni wípé kò dìgbà tí ó bá jẹ́ pé tá a bá fẹ́ dóra wa la máa máa béèrè owó lọ́wọ́ ọkùnrin. Tá a bá fẹ́ dóra wa, tá a bá wà nínú ilé, ọ̀rọ̀ yan òbò ẹ̀pọ̀n ni a fẹ́ máa sọ idọ̀ nígbà yẹn. Ẹ má jẹ́ ká fi pé, ẹ má jẹ́ ká máa rí dídóra wa bíi business. Ọkùnrin tó bá wà responsible, Kò dìgbà tó bá dó obìnrin tó bá pè ní girlfriend ẹ kò fẹ́ ṣe nǹkan fún obìnrin lọ síbì kan, ó need ticket, ó need anything. There are things tó lè ṣe láti command respect lọ́wọ́ obìnrin. Kò dẹ̀ dìgbà tó bá ń gba owó gọbọi. Ìgbà tó bá ti jẹ́ ọkùnrin tó ń ṣe ordinarily, obìnrin go ní cause láti béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá fẹ́ dóra yín, because obìnrin tó bá ń ṣe ń sọ pé òun gbé ọkùnrin rí ransom pé ó láti fún ẹ lówó kó tó dú ẹ, nígbà téèyàn ò kì í ṣaṣẹ́wó bẹ́ẹ̀. Ẹ̀yin ọkùnrin náà lè máa ń push obìnrin débẹ̀. A responsible man, you should know what you are supposed to do. Tá a bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, ẹ má kàn jẹ́ ká máa gbọ́ ètò yìí nítorí pé a fẹ́ fi ṣeré, a fẹ́ gbọ́rọ̀ òkú àtòbò. Ẹ jẹ́ ká máa mú àwọn nǹkan tó wà substantial, àwọn nǹkan tó make sense nínú ẹ̀, ẹ jẹ́ ká máa mú lò. Hello.
Hello, aunty nǹkan.
Sir.
Now, ẹ jẹ́ kí n gbé gba this way láti lè jẹ́ pé ká fi lè understand it. Ok, kí ni ká ti wá ń sọ àwọn obìnrin tó jẹ́ pé àwọn gan ló ń wá ọkùnrin, tẹ́ pé ká ẹ tó débẹ̀, wọ́n ó ti ra nǹkan sílẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó.
Ẹ but even àwọn obìnrin tó ń wá ọkùnrin sà, tó máa ti ra nǹkan sílẹ̀ fún yín, a responsible man, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìwọ náà ní gift tó máa fún wọn. Bẹ́ẹ̀ ṣe rí mentality àwa Africa ni, ẹ má jẹ́ ká máa fi okó àtòbò ṣe business. No.
Ẹ wò wá sí Yínká, mo sorry láti lè dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Mo rò pé mo ní àǹfààní láti ní òyìnbó. Ọlọ́run bá ń gbọ́, nígbà tí mo fẹ́ òyìnbó yìí, ó jẹ́ kí dúdú kó rùn sí mi. The way we do, kì í dẹ̀ wọn ò fi ṣe kà pẹ̀, torí pé the way tí àwa fi channel brain wa bá ṣe rò pé nǹkan rí. Mo wá rí i pé ẹ bá wà ní àwùjọ àwọn òyìnbó yìí, ẹ bá fẹ́ wọn, ẹ mọ̀ pé ìṣe wọn yàtọ̀ gidigidi ni. Kò ní tì torí pé ó mọ̀ pé ojúṣe ẹ̀ ni pé kó bá ń sùn. Ojúṣe òun ni pé tó bá wù ú láti dán kókó òun, kó ń pè ẹ́, kó fà ẹ́ mọ́ra, kó pè ẹ́. Nígbà bí tó ti ń bọ̀ ló ti máa sọ fún ẹ wípé, ó lágbájá lágbájá tó ti wà lọ́nà, àmọ́ ti wà lọ́nà wo, tó bá ti ń dé, a máa dóra wa ní o, ibẹ̀ ẹ máa rẹ́rìn ni ẹ. So kírù yẹn sì kọ́ wa máa dúró pé ẹ ò fún mi lówó kinní lánàá, ẹ kinní kan. So báwa ṣe máa ń channel ìrònú wa, mo rò pé ní ló máa ń fa most of problem tá a máa ń ní. Obìnrin lémi ń tẹ̀mí ṣe wo obìnrin míì tó jẹ́ pé yes, bóyá ó tiẹ̀ mọ̀ pé yes, I'm better than this man. Ẹ wo àwọn tó máa ń confuse àwọn tó máa ń young sí wọn yẹn, ṣe fáwọn gan ni ó mọ ra nǹkan fún àwọn ní the sense pé ó fẹ́ gbádùn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ so ìyẹn
Ẹ mo fi èmi fi pé nǹkan tó jẹ́ kí àwọn obìnrin Áfíríkà, ẹsẹ̀ má bínú, nǹkan tó jẹ́ káwọn obìnrin Áfíríkà máa da máa wà bẹ́ẹ̀ yẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin African men, tó bá fún wọn ní àyè láti ṣu, wọn á dáwọ́ tilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń take obìnrin for granted, for ride. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, even kí obìnrin máa fi owó ẹ̀ ṣe oúnjẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn á lọ́lé obìnrin, ó lọ́lé obìnrin, obìnrin fi owó ẹ̀ sebẹ̀ lẹ́ẹ̀kíní, sebẹ̀ lẹ́ẹ̀kejì, sebẹ̀ lẹ́ẹ̀kẹta fún ẹ, ó dẹ̀ ń jẹ́ o aràn inú ẹ̀ ò sọ fún ẹ pé báwo lobìnrin ṣe ń sè é. O ò dẹ̀ ní tìjú, ò ní ìtìjú wípé ah, ah, wàá dẹ̀ jẹ́, wàá gbọ̀dí tú ẹ̀, wàá mú shirt ẹ̀, wàá hang ẹ̀, wàá tún dóbò, wàá tún lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So òun ló jẹ́ kí tí ò bá sí ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ òun déédéé ṣẹ̀.
Ṣé mọ̀ pé nírònú ti àwa Áfíríkà ó nìyẹn. So but tíyẹn náà bá jẹ́ ọkùnrin tó jẹ́ pé ó rí ẹ̀ pé gẹ́gẹ́ bí Áfíríkà, ó gbọ́dọ̀ mọ nǹkan tó yẹ tó jẹ́ bí ẹ̀tọ́.
Ẹ bọ̀ ẹ má bínú bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mélòó wá lórí ẹ̀ pé àwọn ọkùnrin Áfíríkà, tẹ́ bá fún wọn ní ṣúṣu, wọ́n máa ń dáwọ́ tilẹ̀. Nígbà míì wọ́n máa ń mọ̀, wọ́n máa ń wá ọ̀fẹ́. Kò ń ṣe gbogbo wọn o, bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò ní tìjú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn káwọn kò ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tẹ́ bá ti fún wọn ní opportunity díẹ̀ pé kí wọ́n má ṣe báyìí, wọ́n máa wá bọ̀n ṣe ní ṣe rárá ni. So òun ló máa ń fà á tó jẹ́ wípé àwọn obìnrin náà nígbà ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń yarí, because ìwọ tó lọ dó obìnrin lénìí, tó lọ dó obìnrin lọ́la, ọ̀túnla, bó bá tiẹ̀ dó rárá, bó jẹ́ nǹkan ₦1, ó yẹ kó ṣe fún.
Àǹtí Yínká, ṣẹ́ni nǹkan tẹ́ ń sọ bẹ́ẹ̀ ni, because èmi ń sọ̀rọ̀ pẹ̀lú experience.
Máa. Ẹ̀hẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, sà.
Mo rántí time kan nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ wọ̀lú yìí, mo rí gẹ́ẹ̀ kan, ẹ believe pé ńgbà tó máa dijọ́ kejì ẹ̀ ní kí ló ṣe, Ó ní kí n wá máa bóun fill bus pass òun. Ọlọ́run bá ń gbọ́, ibi tá a end ẹ̀ sí nìyẹn. Ibi tá a end ẹ̀ sí nìyẹn, because mo rò pé ìyẹn ni pé torí pé mo fẹ́ máa, torí pé àbí ìfẹ́ dára wá sí èmi, mo gbọ́dọ̀ máa fill bus pass fún ẹ. Èmi mo tó òkì ìyẹn ni pé òkì ń wọ bọ́ọ̀sì tẹ́lẹ̀, òkì ń ṣe fún ẹ tẹ́lẹ̀ gan kó tiẹ̀ tó rí mi. Sẹ́mọ̀ kí ló fà á ni pé torí bó ṣe channel brain ẹ̀ wípé if I have anything to do with the man or with my boyfriend, dandan o gbọ́dọ̀ ṣe nǹkan báyìí fún mi.
Ẹ jẹ́ ẹ jẹ́ ká gbé call mi, sir.
Torí pé wọ́n máa ń ní lọ́kàn, wọ́n máa ń ní lọ́kàn pé àwọn làwọn ń ṣe èèyàn pé fọ̀ tẹ̀sí. Wọ́n ti gbà wípé tó bá yá, tó ò bá rọ́kùnrin, ìwọ gan wà á máa wá ọkùnrin káàkiri ni.
Ẹ jẹ́ ká ṣe rí nǹkan tó.
Wọ́n ti gbàgbé yẹn.
Hello, hello, hello. Ṣe rí nǹkan tó ṣe African women ni wípé àwa méjèèjì, àtọkùnrin àtobìnrin, la ní problem. Ọkùnrin míì, ọ̀fẹ́ ló máa ń wá, ọ̀fẹ́ ọ̀fẹ́. Wọn ò ní tìjú, wọn ò mọ right thing. Wọ́n dẹ̀ mọ̀ ọ́ máa ignore ni. Tẹ́ bá ti fún wọn ní chance kékeré báyìí, ó tán. Hello.
Hello.
Hello, sir.
Yes, sir. Kó tó di pé máa yìí sọ̀rọ̀, àǹtí kan náà sọ̀rọ̀ lẹ́ǹkan tán ní àwọn ti ra Heineken lẹ̀, ra Guinness lẹ̀. Ṣé ti yé yín? Ṣé ti rí gbogbo obìnrin náà lóòótọ́ ni ọ̀rọ̀ táǹtí yẹn sọ o ní alright bàjẹ́. Gbogbo obìnrin kọ́ ló ń jẹ́ pé owó ni wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ gbà. Ṣé ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Obìnrin, ọkùnrin, obìnrin mi wà sí yẹ pé ọkùnrin ó kọ́ yẹ pé advice ló kàn máa ń fún bó ṣe máa tòlé ayé ẹ̀. Obìnrin yẹn á dẹ̀ wò pé, ah, nǹkan tó ń kàn rí lára bọ̀bọ̀ yìí lásán. Bọ̀tọ́kùnrin ó ní oṣù fí lọ́pọ̀ jù, sáré wá gbé lọ gbé bọ̀ lọ. Obìnrin mi náà ṣe máa ń ya wèrè pé, ah, máa dúró tiẹ̀ lọ́rùn. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Bọ̀tọ́ ọkùnrin tó yẹ pé bó ṣe ń lọ lé, ó ti pé mò ń bọ̀ bí o, mò ń bọ̀ o, bá débẹ̀ gan, obìnrin yẹn ó ti mọ nǹkan tó yẹ, nǹkan tó ó lè yẹ pé obìnrin ó lè yẹ pé flower lásán lọkùnrin kan máa rà dání lọ fún wọn pé, ah, flower. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Bọ̀tọ̀ àwọn ọkùnrin aláṣejù ni wa.
Ẹ ṣé sà, ẹ ṣeun. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Good evening. Ẹ jọ̀ọ́, ṣé live program nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ contribute to program tẹ̀ ń sọ ní nípa relationship tó bá wà láàrin ọkùnrin àti obìnrin lórí owó.
Bẹ́ẹ̀ni.
Èmi ti tèmi, èmi believe pé kò jẹ́ kéèyàn máa béèrè owó lọ́wọ́ ọkùnrin ní time tó bá fẹ́ dóra ni.
Bẹ́ẹ̀ni, èmi náà believe bẹ́ẹ̀.
Torí yẹn kọ́ ni priority ní time yẹn. Because according to me, èmi wọ́n máa jẹ́ kí look bí aṣẹ́wó ni. Èmi fún pé sẹ́rí problem ta ni mo rò pé mentality wa ní Nàìjíríà bá ṣe máa ń ronú. Ẹgbẹ́, sorry to say o, mi ò ní láti wà rude to anybody, àwọn ará Nàìjíríà, torí Nàìjíríà lèmi náà. But mentality ta máa ń ní ni pé ọkùnrin bá fẹ́ dómi, wọ́n láti dìgbà owó láti fún mi ní nǹkan. Èmi ò ever feel comfortable torí mo máa dàbí aṣẹ́wó ni. Mo dẹ̀ feel pé relationship should be 50-50. Àjọ máa ṣe fúnra wa ni. But kò ń ṣe tó ìgbà fẹ́ dóra wa gangan yẹn ni máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Torí mo tiẹ̀ ní feel comfortable, máa dàbí pé torí ó fẹ́ dómi ni mo ṣe fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣeun.
So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun. Ṣe rí àwọn ọkùnrin míì wọn ò ní tìjú débi pé even tí ẹni tẹ́ ẹ̀ ń fẹ́ bá bímọ, bó bá tẹ̀ lè ṣe fún ìyá, o ò tún lè ṣe fún ọmọ yẹn pé à ó lọ síbẹ̀ gba £10, ẹ̀yin ọmọ ẹ gba £20. Kò sí iyì lọ bá ń forí bíbẹ́ ṣe ìran bá kọ kì í mẹ̀jẹ̀. Bàbá tó bí mi máa ń sọ pé èèyàn máa ń fi owó ra iyì fún rẹ̀ ni. Bẹ́ẹ̀ ọkùnrin míì so like free, everything free. But be that as it may, time ta fẹ́ dóra wa yẹn kọ́ ló yẹ ká máa béèrè owó. Tẹ bá fẹ́ dóra yín, ọ̀rọ̀ ẹ̀pọ̀n, okó, òbò, idán, ọyàn ni ẹ máa máa sọ. Tó bá ti mọ̀ wípé o bọ́ sọ́wọ́ irú àwọn ọkùnrin tí wọ́n ní tìjú bẹ́ẹ̀ yẹn, you can walk away. Ọkùnrin láti ní tìjú. Then àwa méjèèjì la jọ ní problem. Problem tí àwa African women ní ni wípé ọ̀pọ̀lọpọ̀ á ti wà comfortable pẹ̀lú iṣẹ́ àti ẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, bá a ṣe ka ọmọ bíbí kún, bó ṣe wà important ní okó ní ó yẹ ká ibi tá position tá a gbé okó, tá a gbé ọmọ sí ni ká gbé okó sí. Tá a bá gbé okó sí position tá a gbé ọmọ sí, a ní máa wò wípé ó láti fún mi lówó kó tó dó mi. Tá a bá mọ̀ wípé okó, èèyàn láti dó okó. Hello.
Hello, yẹ sí Yinka TNT.
Máa.
Ṣé wà ókè? Mo ń gbádùn ṣòye bí ẹni mú tíì ni.
Ṣé báwo Nàìjíríà, àwọn Nigerian, ṣé láwọn Nigerian men, especially àwọn Yorùbá men? Ah, ebi London láti ní ọ̀nà ìfáàní wọlé wọn jẹ́ ìfọ̀. Gbogbo wọn tẹ̀wá lórí platform yẹn ti nínú. They will come to woman time. Wọ́n bá lè ní, wọ́n bá jẹ́ kejì, wọ́n jẹ́ ẹ̀bùn wọn lọ. Kọ́ wọ́n bèrè owó wọn máa ń ṣe sórí. Tó nǹkan bí àwọn ṣe ń sì ní pé báwo ni mọ́wọ́ wá kí mi ní àmì ọdún sí yàrá ẹ̀ kọ́kọ́ wọn ṣe ọkọ̀ báyìí fún mi, ṣe báyìí fún mi ni. Because bí wọ́n ti mọ́ wọn lọ́la bá, especially Yorùbá men, they are very stingy. They don't know how to look after their girlfriend or their wife. Ìfà ti báyé wọn jẹ́, wọ́n máa rí nǹkan tó wọ́n mọ̀ bá gbọ́dọ̀ ṣe délẹ̀, wọ́n tẹ̀lé wá jẹ́ àwọn oníjẹkújẹ. Ẹ wọ̀ mọ́ gbádùn ẹ̀sọ́ yìí, àwọn ọ̀rẹ́ mi bíi mẹ́rin ló wà lórí platform yìí tó ti invite rẹpẹtẹ.
Ẹ ṣé, God bless you.
Kọ́ máa gbọ́ lecture.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun. So ẹ má jẹ́ ká máa wo okó pé ẹ aláti charge ọkùnrin, but ẹ̀yin ọkùnrin náà, nǹkan tó tìyàn lójú ló tìyàn lójú. I don't know how comfortable you would be kó lọ sílé ọkùnrin obìnrin, kó jẹun, kó má mọ source oúnjẹ. Ó tiẹ̀ mọ̀ bóyá obìnrin tó fi owó yẹn ṣoúnjẹ, bóyá ọwọ́ àlè mi ló ti gbowó, kó dẹ̀ jẹ oúnjẹ yẹn, kó má mọ source ẹ̀, kó dẹ̀ jẹ́ kó feel comfortable. Hello.
Hello.
Hello ma.
Hello, mo fẹ́ dá sọ̀rọ̀ ní àǹtí Yínká.
À ń gbọ́ yín.
Ẹ wo man tó sọ̀rọ̀ nípa pé òyìnbó ṣe kinní kan kinní kan yìí. Nílùú òyìnbó, àwọn obìnrin ríṣẹ́ ṣe. Wọ́n ríṣẹ́ ṣe, iṣẹ́ wà, oríṣiríṣi nǹkan ló wà. Wọ́n ní house benefit, wọ́n ní nǹkan, obìnrin lè ra anything fọkùnrin tó yẹ yín. Ṣùgbọ́n ní Nàìjà ń bi ta wà yẹn, àwọn obìnrin wa wọ́n ń jìyà. Obìnrin ń jìyà ní Nàìjà. Ìwọ tó lọ bá obìnrin tó mọ̀ pé kò ní nǹkan kan, ẹlòmíín ní pé ó mọ̀ pé obìnrin ó ní ọmọ lọ́wọ́, ò ní tọ́jú ọmọ tó ń tẹ́ ẹnìyẹn ní, ò ní lè fún lówó, ò ní lè ṣe nǹkan kan, àti kẹ́ máa mú wọn, kẹ́ máa bá wọn sùn, kẹ́ máa ṣe gbàgbàgbà, kẹ́ máa lè sọ pé gbà pé àkọ́ fáwọn ọmọ. Ẹlòmíín stingy, á sọ pé òun wá sórí ìlú òyìnbó kan, òyìnbó kan fóun nígbà, òyìnbó kan fáwọn láwo. Ṣé Áfíríkà àti ìlú òyìnbó ṣé kan náà ni?
Ẹ jẹ́ kí n take yín up, ẹ jẹ́ kí n take yín up.
Ẹ yé ká máa sọ ibi tọ́rọ̀ wà, káwọn èèyàn máa sọ̀sọ́ kú sọ.
Ẹ ní sùúrù màámi. Ṣe rí, ẹ jẹ́ kí n take yín up on that. Àti obìnrin ìlú òyìnbó àti obìnrin Áfíríkà, tẹ́nìtì obìnrin lobìnrin jẹ́. Ọkùnrin tó bá wà responsible, o ò lè máa walk into obìnrin's house every time, kó kàn jókòó, kó jẹun, kó dẹ̀ wà comfortable, kó má mọ ibi tí source oúnjẹ yẹn ti wá. Bóyá ìyàwó ẹ̀ lọ dókò mi ò gbà ní, ó dẹ̀ jẹ́, ó dẹ̀ wà comfortable, ó ń dóbò, òbò yẹn smooth. A mọ̀ wípé kò ń ṣe jọ́ tí wọ́n bá fẹ́ dó ẹ gangan, tó bá fẹ́ dóbìnrin ló yẹ kóbìnrin béèrè bẹ́ẹ̀. Nǹkan tó push obìnrin máa ṣe bẹ́ẹ̀ ni wípé ìgbà tí wọ́n ní tó bá ti mọ, bó bá ti mọ̀ ọ́ fún mi, èmi náà máa mọ̀ ọ́ sọ wípé mú wá. So ó dẹ̀ obìnrin á wá lo time tẹ́ fẹ́ dóra yẹn as weapon láti lè béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, because nígbà tí wo ò ti wà reasonable láti wo pé obìnrin tí mò ń dó yìí ó deserve nǹkan báyìí. Èmi ò mọ. And tó bá yá, ẹ sọ pé obìnrin ò respect yín. Ọkùnrin tí ò bá mọ ẹ̀tọ́ láti ṣe, obìnrin ò ní respect ẹ̀. Kò ń ṣe pé bóyá ó wu obìnrin yẹn, but naturally, tó bá ṣe ẹ̀tọ́, tó wà reasonable, the respect will flow. Ó dàbí ìgbà tá à ń wà ní secondary school, tá à ní good tá à ní tí a máa ní school daughter. Kí ló ń jẹ́ káwọn school daughter wa máa respect wa? Ṣebí torí pé à ń tọ́jú wọn ni. Tó bá fẹ́ bóyá little change á fún wọn, ẹlòmíì á pè ẹ́ láǹtí, ẹlòmíì á máa wá wá fọṣọ ẹ. But obìnrin tó bá tọ́jú, tó mọ ẹ̀tọ́ ẹ̀, kò ṣe pé kó kówó gọbọi fóbìnrin, but obìnrin nídìí ẹ, ó pè ẹ́. Kò ṣe pé bóyá ká the only time tá máa rí ẹ ní pé time tó bá fẹ́ dóbò. No, you have to be relevant nínú ayé obìnrin. Hello.
Hello ma.
Sir.
Ẹyọ sáà Yínká, àti Yínká ni mo bá sọ̀rọ̀ yẹn.
À ń gbọ́ yín.
Àti Yínká ni mo bá sọ̀rọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Àdébọ́lá lórúkọ mi láti Israel.
Ok.
Mo fẹ́ dá sí program tẹ́ ń sọ̀rọ̀ lé lórí yẹn ni.
Ok sir.
Ṣé rí àwọn obìnrin yẹn, kò ń ṣe fault wọn. Àwọn obìnrin tó máa ń demand owó lọ́wọ́ ọkùnrin is not their fault. Fault yẹn wá láti ọwọ́ àwa ọkùnrin. Ṣé rí ọkùnrin mi débi òun owó tóbi tọkùnrin ìjẹ́ láyé. Báwo lẹ ṣe máa lọ bá obìnrin tẹ́ ẹ máa bá sùn lẹ́nìí, tẹ́ ẹ máa bá sùn lọ́la, tó di lọ́túnla, tẹ́ ẹ nílé sọ pé this is one shekel or two shekel kẹ́ ẹ fún un? Owó ní jẹ́ shekel, ẹ má bínú.
So kò ṣe fault obìnrin rárá. Don't blame women for that. I totally disagree with that. Tó bàbá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ṣe kíní kan, àwọn ṣe gbá kan, àwọn ṣàwọn kan yẹn. Ó lè wáyé bẹ́ẹ̀. Obìnrin, give and take ni. Give and take. Ó fún obìnrin ní owó nísìnyí kí obìnrin ó má nífẹ̀ẹ́, kò possible. Kò possible. So fault yẹn kò ṣe fault obìnrin. Don't ever blame women for that. Ọkùnrin míì dẹ̀ lélẹ́yìí yóò tí wọ́n bá fọwọ́ ra wọn lórí, wọn ò ní da tọwọ́ wọn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello ma.
Mo ń gbọ́ yín.
Ah, network yẹn.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ wà live.
Ọkùnrin mi lélẹ́yìí, ọkùnrin mi lélẹ́yìí tí obìnrin ò bá fọ. Béèrè. Don't blame her, is their right. Ó ní 100% right láti béèrè ní time tí wọ́n béèrè yẹn.
Ẹ ṣé gan.
Bí gunshot ni fún ọkùnrin mi.
Ẹ ṣeun.
Ọkùnrin mi ìdẹ̀lẹ́ léyìí tó bá béèrè owó lọ́wọ́ rẹ̀ tàbí wà bí ẹ̀jẹ̀ bá fẹ́ jọ bára yìí sùn, á dìde, á lóun ò ṣe mọ́.
Hello? Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Màmá tí àǹtí.
Sir?
Ẹ̀ka lẹ wálé lórúkọ mi láti Dublin.
Yes, sir.
Ẹ kú gbìyànjú, ẹ kú bó ṣe ń lọ. Mo ń gbádùn program yẹn seriously, láyé kí n gbọ́ fún yín. Òtítọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan yẹn pín sọ́nà méjì.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn obìnrin kan wà tó ń lo weapon, lò gẹ́gẹ́ bí weapon láti gba nǹkan lọ́wọ́ ọkùnrin?
Bẹ́ẹ̀, ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ gba ọkùnrin ló push wọn síbẹ̀.
Ẹ ó ṣe é ṣe kọ́ ló ṣe àná, àwọn kan ń lò nǹkan tẹ́ sọ yìí, àwọn kan ń lò gẹ́gẹ́ bí weapon fún ọkọ wọn gangan wàá gbà lọlé. Ẹni sọ ń pa ọ̀rọ̀ yẹn gan rí pé ẹ sọ pé it's very wrong fún mi láti máa béèrè nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀ pé kó bá sùn. Àwọn ọkùnrin kan ń ṣe bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ wrong. Ẹ ká gbà bẹ́ẹ̀. Ó ti ṣe wọn the other one tí wọ́n sọ yẹn ni pé kò dáa kọkùnrin kan fún ara ẹ̀ gan kó máa gorí obìnrin tó ń bá sùn tẹ̀ ń dora yín tó dẹ̀ ní appreciate pé gbà má bínú, ọkọ tiẹ̀ gbà pé kò ní nǹkan mọ́ àìmọ́ ṣe fún ẹ bí ò tiẹ̀ ní pọ̀ kó mọ níwọ̀nba. Ẹ bá advice àwọn ọkùnrin wa káwọn ọmọ ẹ̀tọ́ wọn fẹ́ kọ́ ẹ̀kan ṣe lórí obìnrin tó máa ń bá sùn.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun. Yẹ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin ọkùnrin, ṣe rí program yìí, ẹ má kàn jẹ́ ká máa gbọ́ program yìí torí pé, hello, ẹ má kàn jẹ́ ká máa gbọ́ program yìí lásán. Ẹ̀yin ọkùnrin, ẹ̀tọ́ yín ni láti tọ́jú ẹni obìnrin tẹ́ bá ń bá sùn. Kó ṣe pé kó pọ̀ rẹpẹtẹ. Obìnrin náà ní pé kẹ́ gba 1,000, kẹ́ dẹ̀ wá kó gbogbo 1,000 yẹn fún ọ, bọ́ ẹ ní láti appreciate obìnrin tẹ́ ń bá sùn. Ẹ má Ọlọ́run má jẹ́ àjọ oúnjẹ ẹ̀yà kẹ́kọ̀ọ́ máa jẹ́ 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 jẹ́. Hello.
Hello, àǹtí Yinka.
Máa à ń gbọ́ yín, à ń gbọ́ yín o. Ẹ kúrò níbi Facebook, ẹ gbé fóònù yín sẹ́nu, fóònù yín la fẹ́ bá sọ̀rọ̀.
Orí fóònù mò ń pè yìí, fóònù mò ń pè yìí.
Ok, à ń gbọ́ yín.
Ok, ó ti connect Facebook.
Hello.
Hello, àǹtí Yinka.
Ma.
Ẹ jọ̀ọ́, bọ̀dá kan pè kí ẹnì the second to the last caller. Bọ̀dá yẹn máa pè ó wà jọ mí lójú o. Bọ̀dá tẹ́ bá gbọ́ mi, ẹyẹ yín á da ẹ bá láàánú ọ̀nà yín á gbà. Ẹ ti sọ wíṣẹ̀ àwọn ọkùnrin pé they are very useless. Báwo ni mo máa ń sọ obìnrin tẹ́ ẹ̀ ní tọ́jú ẹ̀? Bọ̀dá tó pè wọ́n tó ní ìkọ́ tó tẹ̀lé ìjà ọkùnrin ẹgbẹ́ wọn yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá da ẹ lọ síwájú.
Àmín. Ok. Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun. Hello.
Hello.
Ma.
Adédayọ̀ ló ń sọ̀rọ̀.
Ok.
Ṣé àǹtí Yínká ni mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ṣé rí gbogbo àwọn tí àwọn ọkùnrin tọ́rọ̀ yìí bá wí gan, púpọ̀ nínú wọn? Ó kàn dùn mí pé wọn ò sí online láti máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé rí àwọn Yorùbá tó o bá mọ gbà, èmi mọ mú wá, bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. O ò lè máa fi obìnrin, ẹjọ́ ń fẹ́ra yín, right, ẹjọ́ ń fẹ́ra yín ni. Ṣùgbọ́n ò wá lè wá máa fi obìnrin Kò sí bó tiẹ̀ ṣe lè wù tó, bóbìnrin yẹn ṣe lè nífẹ̀ẹ́ tó, kó má jẹ́ ní ₦10. Ah, ó burú, ó burú. Àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀ o, bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n pọ̀ rẹpẹtẹ. Tó bá ti wá béèrè owó báyìí, wá wá dà sí bínú. Ṣùgbọ́n the only time tó lè gbà lọ́wọ́ wọn, ó nígbà tó fẹ́ ṣe kinní yẹn gangan. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ìgbà tó fẹ́ ṣe kinní yẹn gangan ni wọ́n ti mọ̀ pé ara wọn ti ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀. Ẹ̀hẹ́n, ìgbà yẹn tó bá pé kò sí no go back, wọ́n á kó tọwọ́ wọn sílẹ̀ ni. Tí ọkọ máa fi rọ́bọ̀ kìlọ̀ kọ́ wá ń compare black sí white, ẹ lè compare síra wọn because àjọ face the same thing. Ọ̀nà wa jìnnà síra wa gan ni, education wa dẹ̀ yàtọ̀ síra wa, orientation wa dẹ̀ yàtọ̀ síra wa. So method tó kálukú fi lè operate tiẹ̀ oníkan jẹ́ kó máa lò.
Ẹ ṣe. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé ẹ̀yin ọkùnrin, be responsible, live up to your responsibility. Ara àwọn nǹkan tó máa ń fà á tí obìnrin máa fi ń useless ọkùnrin, tí obìnrin ò fi ń tẹ́ pé tó bá lọ, wọn ò care, no matter how little. Ara nǹkan tí Ọlọ́run fi lè fún ọkùnrin lẹ́nu ọ̀rọ̀ àti àṣẹ lórí ìyàwó ẹ̀ nìyẹn. You have to take care of your woman, you understand? Then ẹ̀yin obìnrin, to me, I don't think it's right ní time tẹ́ fẹ́ dóra yín. Mo believe pé ẹ lè sort it out kó tó di dídó. Ẹ sort it out kẹ́ tó bẹ̀rẹ̀ eré, torí ọkùnrin míì lágídí, ó burú. Tó bá ọkùnrin míì níbi tó wà, ọkùnrin míì ò kó dùn. As much àbára ẹ ṣe ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ó tún lè control ara ẹ̀. Ọkùnrin míì wà in control, á control ara ẹ̀. Tó bá fẹ́ ṣe pé òkè, tó o bá fún mi lówó, ò ní dómi, á dìde, á lóun ò ṣe mọ́. Ọkùnrin míì lè control ara ẹ̀ débẹ̀, á dẹ̀ bọ́ síta. Tó bá lọ́jọ́ kọ́lé, á bọ́ síta, á lọ bá àwọn sérékodé tí wọ́n tẹ̀ níbèrè ẹni tìrẹ́pọ̀, àwọn náà tún máa fọwọ́ wọn ṣe oúnjẹ, á lọ dóbò ń ta. At the end of the day, obìnrin ló máa lose. Tó bá yẹ pé téèyàn tẹ̀ sí ń date fine, bọ́ ọkọ èèyàn àbí ẹni téèyàn ti wà pọ̀ pẹ̀lú tipẹ́, ó better kẹ́ sort ara yín out kó tó di pé bóyá ẹ dé bí dóra yín. Nǹkan tí mò ń sọ ni wípé nínú bedroom, lórí bẹ́ẹ̀dì tẹ́ bá fẹ́ dóra yín, ọ̀rọ̀ okó, òbò, ẹpọ̀n, idọ̀ òní ìdí ni kẹ́ máa sọ. Ẹ má sọ̀rọ̀ Démọ́lá ńlági, ẹ má sọ̀rọ̀ owó tí mo béèrè lọ́wọ́ ẹ. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ owó tí mo béèrè lọ́wọ́ ẹ, ẹ sort ẹ out kó tó dé stage yẹn. Ẹ lè sort ẹ out ní time tẹ́ bá ń jẹun. Hello?
Hello, Aunty Yinka.
Sir.
Ẹ̀rí ló ń sọ̀rọ̀ láti Washington State.
Ẹ ṣé sir, à ń gbọ́ yín.
Ẹ kúṣẹ́ ẹ̀ ní jábọ̀ o.
Àmín.
Òjò àgbè yín o.
Ẹ ṣé.
Yínká ò máa bá ṣẹ́ rẹ̀ lọ.
Ẹ ṣé.
Yínká ò máa bá ṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń dùn.
Ẹ ṣé, mò ń jẹ́ o, mò ń jẹ́ o.
Yínká ò máa bá ṣẹ́ rẹ̀ lọ.
Ẹ kọ́ lẹ́ẹ̀kan sí.
Yínká TNT máa bá ṣẹ́ rẹ̀ lọ.
Ẹ.
Yínká ò máa bá ṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ dùn máa wà ó sọ.
Ẹ ṣé.
Yínká ò tiwantiwa, Yínká ò rè máa bá ṣẹ́ rẹ̀ lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ máa bẹ́tẹ̀ bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣé, God bless you. Ẹ ṣé gan, God bless you. Wọ́n kọrin fún mi ni. So nǹkan tá à ń sọ nìyẹn. Time tẹ́ ẹ bá fẹ́ dóra yín, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ bílíkì, ọ̀rọ̀ kìíní kan kó wọlé. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ nígbà yẹn, ọ̀rọ̀ okó, ọ̀rọ̀ òbò, ọ̀rọ̀ ìdí, ọ̀rọ̀ ẹpọ̀n ni. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ owó tó yẹ kó o fún mi, tó bá fẹ́ bàjà pé kò wà responsible, ẹ sọ kó tó dé stage yẹn, because ọkùnrin míì burú, á ní control over dídó, á sọ fún ẹ pé òun ò ṣe mọ́, á dìde, á dẹ̀ lọ síta. Ta ló máa lose? But ẹ̀yin ọkùnrin náà, ṣe rí ètò yìí, ẹ jọ, nítorí Ọlọ́run, ara àwọn nǹkan tó ń fa wàhálà sínú ilé òun ni wípé kẹ́ má mọ ẹ̀tọ́ yín. No matter how little, how comfortable would you feel kò níyàwó sílé tó fowó lẹ̀, bóyá ó dẹ̀ ń fi owó, kò sí bíyàwó ẹ̀ ṣe lè ní owó tó, bó jẹ́ sílè kan ní owó ẹ̀ láti ọwọ́ ẹ̀ sí ọwọ́ ẹ̀, it goes a long way. Ó máa fún ẹ ní regard, ó máa jẹ́ kó jẹ́ ọkùnrin. Kò sí bó ṣe lè lówó tó, ó ní láti ní responsibility lórí ìyàwó ẹ̀. Obìnrin tó bá ti ní responsibility lé lórí, irú wọn ló máa sọ ẹyọ kan tó máa fún ẹ ní méjì, torí pé o ti di ọkọ báńkẹ́, ọkọ báńgẹ́, o ti di ọkọ báńgẹ́, o ti di ọkọ ṣá. O ní láti ní. Hello?
Hello. O ti di ọkọ bá gẹ́, o ti di ọkọ ṣá. Irú àwọn obìnrin, ọkùnrin tó bá ní responsibility tó ń ṣe lórí ìyàwó ẹ̀, irú ọkùnrin yẹn ló máa kú tíyàwó máa wò pé ìgbà tí òkú ńkọ́, kí ló ṣe? Mo fẹ́ sọ kinní kan fún yín. Èèyàn kan pè mí pé èèyàn kan kú lẹ́ni tó súnmọ́ mi. Ọlọ́run dáríjì mi. Nígbà tó ń sọ fún mi tán ní alágbájá kú, èsì tí mo fún un pé ìgbà tí òkú kọ́, kí ló ṣe? Kí ló dẹ̀ fà á? Àwọn nǹkan tọ́lọ́run sọ wípé ká ṣe, kò sí nǹkan tọmọkùnrin yìí ń ṣe. Ọlọ́run ní ká tọ́jú ìyá, kò tọ́jú ìyá ẹ̀. Ọlọ́run ní ká tọ́jú ọmọ, kò tọ́jú àwọn ọmọ ẹ̀. Ọlọ́run ní ká tọ́jú obìnrin, obìnrin ẹ̀ ó máa ń fi ṣe punch bag, ó máa ń na obìnrin ni. Mo ní tókùnrin bá tiẹ̀ wá sick, kí ni nǹkan tó fẹ́ fi sìrègùn fọ́lọ́run pé à Ọlọ́run ti bá kú báyìí, àwọn wo ló máa miss mi? Àwọn ọmọ mi ń kọ́? Báwo àwọn ìyàwó mi ń kọ́? But when you are useless, tó ò rí nǹkan kan tó ń ṣe nínú life àwọn obìnrin àbí life ìyàwó ẹ̀, tó bá kú, it's as good as kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Hello.
Hello, Sister Yinka.
Sir, ẹ kúrọ̀lẹ́ sir o.
Ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà ni o, ẹ kú iṣẹ́ ọgbọ́n orí o.
Yes sir.
Ẹ kú ètò. Ṣáà lè contribute.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, ok. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí ẹ ń sọ yẹn. Ó dàbí pé mentality àwa èèyàn dúdú, especially àwa láti Nàìjíríà, ó yàtọ̀ bí gbogbo àwọn ẹni ṣe ń sọ. Tẹ bá wo bí àwọn obìnrin wa, wọ́n ti sọ iṣẹ́ eré ọkùnrin àti obìnrin, wọ́n ti sọ di nàbí lẹ́kọ̀ọ́, especially in Nigeria. Tó pé an average housewife, reason wọ́n fi yán àlè pé nítorí pé owó máa wà ń bẹ̀ fún mi ni. Wọ́n máa sọ dojú ọkùnrin ni pé nítorí pé tí bá fẹ́ nǹkan ọkùnrin máa ṣe fáwọn ni.
Hello.
Ohun tó mú ọ̀pọ̀lọpọ̀ wọn di ẹni tó ń ṣe owó nàbì nìyẹn. Nígbà tèmi gan dé Amẹ́ríkà níbí, mo rí nǹkan kan tó jọ mí lójú. Ibi tí mo ti ń ṣiṣẹ́, mo bá lady ọmọ akátá kan pàdé bẹ̀. After a long while tó ṣàgbàdà gbà pé kàjíjọ jáde, mo wá gbé jáde. Bàtà dé club, ṣe mọ̀ báwa ṣe máa ń ṣe lọ́dọ̀ wa, tá máa call fún gbá call fáwọn. Èmi kàn lọ sí báà ni, mo kàn ṣe gbá, mo ṣe mọ̀, mo ṣe ní ní wọ́n máa jíjọ ṣe. Nígbà tó máa di the second round báyìí, lady ló lọ. Wọ́n ní no, wọ́n ní mo sì ní enough money bíi pé kò ní nǹkan rà fún mi. Wọ́n ní wow, ẹ kí ló dé kí n ṣe máa rà fún mi? Òun náà ń ṣiṣẹ́ náà. Ó ní kí n bá rẹ̀ ọkọ̀, òun náà máa rà ní. Ó ní ìfà kánú mọ́ ìgbà nífẹ̀ẹ́ lọ rà ní, ó lóun jẹ́ kí n rà. Òun náà mú òun tó ń dání, òun náà mọ̀. Ah, ó máa ilé máa jọ mí lójú kẹ ní Nàìjà. Tán bá wọ ẹ wálé, bóbìnrin wọn bá wọ ẹ wá, ó máa gbowó lọ ni. Gbowó obìnrin gan gan, ó máa gbowó ni. So mentality wa ó yàtọ̀. Ní ọjọ́ tí ọmọbìnrin yẹn máa wá mi wá, tèmi àtẹ̀tà ṣàyíjọ máa ṣe láàrin ara wa, tá máa ṣe mọ̀ láàrin ara wa. Ìgbà tó ń lọ báyìí, mo kàn wò, mo kàn ń bí èlò kan mọ́ inú box ẹ̀ ni. Mi wá sọ nǹkan fún un. Bó ṣe wá kú kó kú díẹ̀ tí mo fi ìpò máa délé bá, mo kàn pé ní pé ṣó ti wo box ẹ̀, ṣé box tó mú dání, ṣó ti wo wò? Ó lóun tí wo. Mo ní kò wò pé nǹkan kan wà ń bẹ̀. Wá wò wá ní ó lóun rówó kan bẹ́ẹ̀. Oníṣẹ́ mi mo fi sọ, mo lé mi. Ó ní oníṣẹ́ kò sí. Mo nílò, mo ní kó kàn fi take care rẹ̀ kankan. Mo ní nígbà tó dé ní ọjọ́ kejì bá, ó take me up. Ẹ wá kí mo ní ó jọ mí lójú pé tí n bá fẹ́ ṣe nǹkan fún òun, ààyè ọ̀tọ̀ ni ẹ. Pé ṣé tó fóun wá sọ́dọ̀ mi, àwọn jíjọ ní ti ó nínú ó wá tó di a week sígbà yẹn, òun dẹ̀ ní ride tó máa ń gbé wá lẹ́kọ̀ọ̀kan wá síbi iṣẹ́. Ó wá ní kóun drop mi ilé lọ́jọ́ kan. Mo kàn ní pé kó ya filling station ni. Nǹkan ra epo ló ní mo ra fún sínú mọ́tò tó fi kún. Ó lépo, ó ní gas nínú mọ́tò ẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí mo tó wá tọ̀pẹ̀ yẹn, ó wá appreciate ẹ̀. So tí bá ń bọ̀ wá síbi iṣẹ́, mo ti máa ń wo àwọn nǹkan ìpápánu tó máa ń jẹ. Mo kàn lè fọgbọ́n rà ní àwọn supermarket tó wà ní nearby kó tó di pé máa débi iṣẹ́. Tó bá kàn ti débẹ̀, máa kàn lọ síbi locker ẹ̀ ni ọ́ tó bá tabáṣà ti ríra wa. So àwọn nǹkan kéékèèké yẹn wá appreciate ju pé kéèyàn máa fún ọ ní owó bẹ́ẹ̀. Ní Nàìjíríà lọ́dọ̀ wa, kò rí bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan.
Bóbìnrin bá wẹ̀ wá, ó ti gbàgbé pé ó máa mu pepper soup, ó máa jẹ, ó máa mu gbá, ó máa ṣàwo. At the end of the day, tó bá tún fún ọ níbi èlò kan, máa pé ẹ kẹ kí ló fún mi?
Ẹ ṣé, God bless you.
tó Fẹ́ nígbà yìí náà nǹkan ara ẹ̀ náà ni.
Ẹ ṣé, God bless you. Anyway, nǹkan tá à ń try láti sọ ní bíbá yìí ni wípé on a more serious note, especially Nigerian women, àti ka okó àti dídó fún business, fine, but ẹ̀yin ọkùnrin náà, ẹ mọ right yín. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin la máa ń push wọn sí, but ẹ jẹ́ ká kọ́kọ́ ní mentality wípé A fẹ́ dóra wa, kò ń ṣe wípé business, a fẹ́ jọ gbádùn ara wa ni. Nǹkan tèmi yẹn agitate fún ni wípé sẹ́ tí mo dẹ̀ ń solicit fún ni pé time tá a bá fẹ́ dóra wa nínú yàrá yẹn, ọ̀rọ̀ ẹ̀pọ̀n, okó, òbò, ìdí, ọyàn ní ká máa sọ. Tá a bá fẹ́ sọ pé ìwọ lágbájá ò ṣe nǹkan fún mi, ò ṣe gbá fún mi, ẹ má jẹ́ kó tó time ìdídó. Tá a bá ti mọ̀ pé ọkùnrin yìí o, a lè stand ẹ̀ tó wà stingy, ẹjọ́ máa bá tiẹ̀ lọ. Ẹ má jẹ́ ká fi dídò yẹn as condition fún pé ọkùnrin láti ṣe fún wa. No, obìnrin tó bá yẹ pé ọkùnrin tí ò ní lọ́wọ́ nǹkan tó dẹ̀ nífẹ̀ẹ́, tó bá nífẹ̀ẹ́ tí ò dẹ̀ ní lọ́wọ́ nǹkan, ṣé ò lè gbé ni? Hello.
Ìyá mi Yinkus.
Ó ga.
Ìyá mi Yinkus.
Ó ga.
Ẹ ní ṣìṣe o.
Àmì o.
Àdàlágbà Elédùmarè, a ti pàdé lọ́jọ́ kan ní, ó dà pé Eastern High Street láti pàdé, if you could remember.
Ẹ ẹ.
Ẹ nísìnyí báyà pàdé, we stood there, we were talking for like almost 20 minutes kí train tó dé. Anyway, having said that, mi ò mọ, I just stumbled to hear what is happening lórí program nísìnyí, mi mọ details of what is going on. But my problem is, why tí wàhálà obìnrin àtọkùnrin tó jẹ́ pé obìnrin will always support obìnrin, ọkùnrin will support ọkùnrin? Ah, obìnrin ní wèrè, ah, ọkùnrin, ah.
No, eléyìí tá à ń sọ yìí, ọkùnrin ti support obìnrin o, ní ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ẹ wẹ ẹ kì í ṣe pé ẹ a nílé èèyàn kankan tí ò ní support, but kí ni numbers of ọkùnrin nígbà tí 20 máa ń support obìnrin? I'm talking about kó jẹ́ bí 60-40 or 50-50. Yẹ kó má yẹ pé èèyàn méjì ló máa support nínú èèyàn 10, èèyàn méjì support. Lójú èmi, bẹ́ẹ̀ ni pé kò sẹ́ni tó support nìyẹn. So it has to be like 50-50 of a thing. Ẹ mi ò lóbìnrin tóbìnrin bá máa support ọkùnrin náà, ẹ bóyá èèyàn méjì, èèyàn méjì nínú 10 tó máa support Where is the
Ẹ bọ̀ eléyìí eléyìí ò kì í sọ eléyìí ṣẹ́rí, eléyìí ò kì í ṣe pé bóyá yóò ń support. This is a blatant truth, honestly, very blunt. Ṣó ti yé yín? Ó wà nǹkan tó wà conspicuous ni, it's what people can see wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, tó bá fún wọn ní àyè ṣíṣú, wọn á dáwọ́ tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀, kò ń ṣe gbogbo ọkùnrin o, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni ò mọ ẹ̀tọ́, wọn ò mọ ẹ̀tọ́ tó yẹ kán ṣe fóbìnrin. Then ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà, especially African women, wọ́n ti sọ dídó di business. Nǹkan tá à ń sọ nìyẹn pé dídó kì í ṣe business. Àsìkò tá a bá fẹ́ dóra wa kò ń ṣe àsìkò bàbá Bílíkì fẹ́ ṣe ìkómọ, mo nídìí aṣọ. Àsìkò tá a bá fẹ́ dóra wa, ọ̀rọ̀ ẹ̀pọ̀n, ọ̀rọ̀ okó, ọ̀rọ̀ òbò, ọ̀rọ̀ ìdí ọyàn ló yẹ ká máa sọ. Ọ̀rọ̀ pé ṣo láìkọyàn mi, báwo ló ṣe fẹ́ kọ́yàn mi tún ṣe rí, ṣé dí mi ò tóbi jù? Ọ̀rọ̀ pé àmọ́ màá like bàbá Kàbírà ẹ o, ah, oúnjẹ ọmọ ẹ̀ yìí ó lágbára. Tó ti yẹ yín, ọ̀rọ̀ tó yẹ kó máa ṣẹlẹ̀ ní time yẹn nìyẹn. Ìgbà yẹn kọ́ la máa sọ̀rọ̀ pé mo fẹ́ ra mọ́tò, màmá mi fẹ́ kọ́lé, wọ́n nídìí láti bo ilé wọn fún mi lówó láì ṣaṣẹ́wó kọ́ tá à ń sọ nìyẹn.
Now, aunty mi, let me just say this. Ayé tá a wà ń sìn, ayé nǹkan tó yẹ kí nǹkan tó gbà náà nìyẹn. Ó a lè compare time tá a wà ń sìn sí 20 years ago. Now, pé mi ò marriage is all about nǹkan tí èèyàn lè grab kó jẹ́ kó get out. Bí mo ṣe lè sí nìyẹn. Ìgbésẹ̀ máa ń sọ̀rọ̀ nípa marriage these days. Kò ń ṣe nǹkan tí ìfẹ́ ni o, love ni o, love yẹn for me ó ti ṣá is now, even especially èmi àti ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ lánàá, ó ní àwa ọkùnrin tá a ti lọ mú ìyàwó wá láti Nàìjíríà wá sí Europe, you always have problem. Why? Because ó ti di ipe let me go there, jẹ́ kí n lọ grab nǹkan tí mo ní grab. Kò sí pé bóyá ìfẹ́, tí ìfẹ́ bá wà ní nǹkan, nǹkan máa work out, yours sincerely. Kò sí pé bóyá kíní kan, even gan tí ìyá bá jẹ ìjọba kò ní mọ̀ tí ìfẹ́ bá wà ńbẹ̀.
Àbọ̀ ìfẹ́ láìsí owó ní ọ̀pọ̀lọpọ̀ ó wà baseless o, because tí ò bá sí owó nínú ìfẹ́, ordinary headache lè pa obìnrin nígbà tẹ́ bá rówó paracetamol.
Mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀, mi ò rò bẹ́ẹ̀.
Headache á pa obìnrin.
Àwọn obìnrin kan náà wà táwọn náà mọ̀ pé owó kọ́ ni gbogbo nǹkan. Happiness ó matter ju owó tá à ń sọ yìí lọ. Nítòótọ́, owó àtọ́pọ̀, owó important, but kí ni relationship tí owó wà tí kò sí happiness? Èmi believe more in happiness ju Ọ̀rọ̀ owó lọ, owó lè wà as long as èèyàn bá ti lè. Àwọn tó ń kó 90 billion jẹ́, ń boná wà? Àwọn aláyé Hushpuppi ń boná wà lẹ́nu? Owó is nothing, but kéèyàn ní ọpọlọ, kó ní ọpọlọ pé no, báyìí báwo la ṣe máa sort kìíní out peacefully?
Ṣé gan.
Tó tí obìnrin máa mọ̀ pé ọkùnrin máa, "Ah, ọkọ mi lọ, ó lọ dóyàn kan ta ni o," but nígbà tó bá dé, mi ò ní bá fi ṣèjà orí ó ti mọ̀ pé ọkàn ti wrong tí náà, kí peace lè kó lè reign, ó lè máa tún cool down. I mean, anyway, we still have a long way to go. Ó kàn ó wà painful pé most of our people, owó tẹ̀sán yìí náà, òun náà ló máa ń dá wàhálà lẹ̀. Owó, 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 níbo la fẹ́ gbó lọ?
Ẹ ṣé gan. God bless you.
Èlò lówó náà?
Ẹ ṣeun. Anyway, ká round ètò ìní up. I don't think I'll be taking more calls. Ẹ ṣé gọgọ, ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí ètò. But all I want to say is that ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin obìnrin, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ okó ọ̀tọ̀, ọ̀rọ̀ owó ọ̀tọ̀. Tá bá ti fẹ́ dóra wa, fẹ́ dóra wa ni. Ẹ jẹ́ ká open, ẹ jẹ́ ká change perception wa nípa okó dídó. Okó dídó, mo fẹ́ gbádùn ara mi ní mi tí ẹ fẹ́ kí anything come ní time yẹn. Time yẹn kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ pé ẹ lágbájá fẹ́ lọ sí school. Mo fẹ́ enjoy ara mi, mi ìfẹ́ mọ̀ tí n bá fẹ́ dì pẹ̀lú ọkùnrin pé kò ṣe nǹkan fún mi ọ̀tọ̀, but time tí mo fẹ́ dóko yẹn, I won't be talking about nǹkan tó yẹ kí n sọ. No. Hello.
Hello, Aunty Yinka.
Ma.
Serious student ló ń pè padà.
Okay.
Ẹ jọ̀ọ́, last caller yẹn ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Serious student, mo ń gbọ́ yín.
Ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Mo ń gbọ́, serious student.
Nǹkan tó ṣẹlẹ̀, ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé number one, man tí wọ́n ń sọ̀rọ̀ pé everything is not about owó. Fine, kò kí ń ṣe owó nìkan ni ọkùnrin fi máa ń tún òbò tó bá ń dó ṣe. Everything must not be owó. Gift wà tó lè fún obìnrin tó ń dó. Òbò téèyàn bá ń dó, ó ní láti máa pọ́nlé, ó ní láti máa gẹ̀rẹ́ ẹsẹ̀. Nígbà tó bá kókò mi lé mi kò lè fún okó ẹ lórí yìí tó nídìí náà.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé, serious student.
Ó lè fún okó ẹ láwọn oríkì tó yẹ kí n fún okó ẹ. A sọ wípé everything must be money, money, money. No, everything is not about money. Happiness gan kò lóòótọ́, owó kọ́ ni happiness. Ṣẹ̀rí dídóra ẹni nígbà míì gan, happiness wà náà ju kó fún mi ní owó lọ. But time tẹ kó bá kó ṣe àyẹ́sí ayé ara tèmi fún ara mi tí o ò ṣe fún mi, èmi kò lè bẹ yẹ okú ẹ ní.
Gbáyé o.
Okú ẹ ní àwọn
Serious, ah, serious student, gbáyì. Ẹ ṣé gan.
Tó yẹ yín kan tí mò ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn bẹ́ẹ̀. Then ṣé wọ́n láwọn tó ń compare Nàìjíríà àti Amẹ́ríkà? Fine, òótọ́ ni. Àwọn obìnrin Amẹ́ríkà a máa ń ṣiṣẹ́. A yàtọ̀ sí obìnrin Nàìjíríà. Ọlọ́run á bá wa tún Nàìjíríà náà ṣe. Àwọn náà lè máa ṣe báwa náà ṣe ń ṣe ń bíbà.
Àmín. Ẹ ṣé.
Ṣé àwọn tó ń sọ pé obìnrin ṣe lè, obìnrin ṣe lè, wọ́n ń ṣe fún obìnrin o. Ẹ má rò pé wọn ò ṣe fún obìnrin, wọ́n ń ṣe fún obìnrin. Tá ò bá ṣe fún obìnrin, obìnrin kò lè ṣe fún wọn. Ok, fine, mo fẹ́ pé mo wà lamẹ́ríkà sí i, ń pé torí mò ń ṣiṣẹ́, mo wá ń dó mi, o ò ní lè máa tọ́jú mi torí pé mo lówó lọ́wọ́ àti torí pé mi náà ń gba àjọ ń sọ fún àjọ sọ bí. Ah, o ò lè ṣe yẹn fẹ́mi o. If you don't pọ́n mi lé tí òbò mi tó fẹ́ dó, mi ì lè fún okó ẹ lórí yìí. Ó máa dókó ẹ, mo máa dóbò mi mú ni. 50 chances ní lóòótọ́.
Ẹ ṣé.
But you have to make me feel pride ara mi pé mo wà lọ́wọ́ ọkùnrin tó mọ iyì mi.
God bless you. Ẹ ṣé, God bless you.
Mo wà lọ́wọ́ ọkùnrin tó mọ ìkẹ́ mi. Fine, Ọlọ́run á ran ọkùnrin Nigerians náà lọ́wọ́. Wọ́n á mọ bó ṣe ń tọ́jú obìnrin. Á sọ pọ́kùnrin Nàìjíríà ò dáa, ọkùnrin Nàìjíríà dáa. Ọlọ́run á bless yín, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń ṣe. Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á fún yín ní ọgbọ́n, ìmọ̀, òye, agbára tẹ́ máa fi jẹ́ ọkọ lórí àwọn obìnrin ẹgbẹ́ wa tó kù ní Nàìjíríà.
Ṣé.
Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún yín.
Ẹ ṣé, serious student, God bless you.
Àwọn obìnrin Nigerians náà, Ọlọ́run á bá mi fáwọn náà ní ẹ̀mí sùúrù àti àyà àgbàṣe. Tọ́lọ́ ti jẹ́ pé ọ̀rọ̀ okó àtòbò orí ọkọ̀ máa sọ di pé bóyá ó mú àwọn obìnrin Nàìjíríà sọ di aṣẹ́wó. Tí ìlú náà bá da, àwọn obìnrin yẹn náà wọ̀ ní sòbò wọn ṣiṣẹ́ aṣẹ́wó.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣeun.
Tọ́lọ́run bá
Ẹ ṣeun. Anyway, then there's another thing tí mo fẹ́ sọ finally. Ìwọ ọkùnrin, ìwọ obìnrin, please marry your friend and marry your type. Tó bá like òbò, marry obìnrin tó like okó. Má tọra ẹ, má fi sentiment lọ marry obìnrin kó má bàa ní problem ní future. À ń sọ wípé ọkùnrin mi ò ń tọ́jú, kò ń tọ́jú, gẹ́gẹ́ bí serious student ṣe sọ sí pé kò ń ṣe pé capital physical cash nìkan nìyẹn fi ń tọ́jú obìnrin. Èmi ti rí ọkùnrin Tó lọ ra sex toys fún ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ dẹ̀ take it personal against ẹ̀, tó lórí ó ridicule owó, insult òun. Ẹ jọ, kí ló tún ọkùnrin tó bọ̀ta tó lọ ra sex toys fún ìyàwó ẹ̀, ṣé kò ṣe pé bóyá ó love ìyàwó yẹn tó fi lọ ra sex toys fún ìyàwó ẹ̀? Tó ọkùnrin tó bọ̀ta, ó lọ ra, ó ra G-string, ó ra àwọn lingerie fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ take it personal because ọkùnrin yẹn, understanding ẹ̀ àti orientation ẹ̀ àti level of exposure, ó ti wà too, ó wà higher than that girl. Marry ẹni tó bá mọ̀ wípé ó má jẹ́ kéèyàn fi bójúbójú, holier than thou attitude fi fà ẹ́ fún ọkọ. Ìgbà míì obìnrin máa ń wà desperate, ó fẹ́ lọ́kọ, á put up attitude tó yẹ pé wàá rí bí angel, tó bá wọlé tó ti bímọ, wàá rí pé èṣù gàgù ló fẹ́, because ọkùnrin tó ìgbà míì ọkùnrin á lọ ra nǹkan fún ìyàwó ẹ̀, á tún di ọ̀ràn. So advice mi ni pé tó o bá like òbò, marry obìnrin tó like okó. O ò lè like òbò kó lọ marry obìnrin tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù lóko máa ń wúdó, àbí tí ó jẹ́ pé ó rí okó bíyá obìnrin tó yẹ pé àwọn parent ẹ̀ láti ilẹ̀ wọ́n ti wò pé okó wà sacred. Tó o bá mọ̀ pé ó like òbò, má lọ marry obìnrin tí ò wà expose, tó jẹ́ pé àwọn parent ẹ̀ ti rí wípé okó bọ́n ṣe treat ẹ̀, wọ́n láti máa worship okó ni. Ẹ máa ní problem, torí gbogbo àwọn nǹkan tó máa máa ṣe, tó máa máa introduce ẹ̀ sí, á máa wò ó bíi pé oníranù ni ẹ́. Tó bá yàgò, ó lè máa wò ó pé òun abuse òun sexually. So advice mi nìyẹn. Ìwọ obìnrin náà, má tanra ẹ̀. Tó bá like okó, má lọ marry ọmọ ọmọ mummy tó jẹ́ pé àtọ̀tọ̀ wọn, wọ́n ti gé, wọ́n ti pọ́ ọmọ ọdún 2 kan tó gé àtọ̀tọ̀ orí okó wọn, tó yẹ pé màtọ́ máa gé àtọ̀tọ̀ orí okó wọn gan, wọ́n ń feel pain ẹ̀. Tó bá ti like irú èmi ń sí, mi lè má rí ẹni tí ò like òbò, torí mo like okó. So ìwọ ọkùnrin tó bá ti like okó, tó bá like òbò, ẹni tó like okó ni kò fẹ́, ẹni tó dẹ̀ ní understanding, tí ò ní jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe fún, a máa wò pé òun abuse òun, a máa wò pé ó ti bàjẹ́. Ọkùnrin tó bá ti like òbò, marry ẹni tó máa wà dirty pẹ̀lú ẹ, nítorí pé okó àtòbò pa fẹ́ dúra wa nínú yàrá is a dirty game. So you marry somebody that is ready to be dirty with you. Dirty game lọ́rọ̀ okó àtòbò, ó dirty, àṣà lè ṣe ní títí, ó dirty. So ẹni tó máa wà, ó láti wà dirty pẹ̀lú ra wa nínú ilé. Tó o bá ti marry ẹni tí ò ní understanding pé láti wà dirty, má o máa ní problem. So don't do it. Anyway, máa fi ìsìn ṣe àlọ bọ̀. Kí n tó máa lọ, detox, Debo detox tea, ó sì ń ta wàràwàrà. Ẹ pè fún mi lórí +234 810 682 9352, +234 810 682 9352. Ẹ pè Debo detox tea. Gbogbo èyí tẹ́ ń pè mí, ẹ pè Debo sórí +44 7466 235768, +44 7466 235768. Gbogbo èyí tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé cream wo ni mò ń lò, Queens Cosmetics ni o. Ẹyẹ méjì kì í jáṣà, ìṣíra wọn gan gbàm ni. Mi ò sábà make up. Bóyá lórí iṣẹ́ mi tuntun tí mo fẹ́ ṣe é sì ni mo máa make up kí n lè look sexy dáadáa, but bí mo ṣe wà, Queens Cosmetics ni mò ń lò. Ẹ pè Queens Cosmetics sórí +44 7405 997484, +44 7405 997484. Ẹ pè wọ́n sórí ẹ̀. Òótọ́ ni mo sọ fún yín. Tó bá máa di next, a máa máa sọ̀rọ̀ lórí irú òbò wo ni ọkùnrin fẹ́ dó. Ọkùnrin tó fẹ́ dó òbò, báwo ló ṣe fẹ́ kí òbò yẹn rí? Báwo ni obìnrin, báwo ni òbò máa ṣe rí? Irú òbò wo là ń pè ní òbò low mileage? Irú òbò wo là ń la score ni àwọn ọ̀jọ̀gbọ́n pè ní low mileage? Irú òbò wo ni àwọn ọ̀jọ̀gbọ́n pè ní high mileage? Òbò yàtọ̀ sóbò. Àwọn òbò kan wà tán fall sí category low mileage, àwọn òbò kan wà tán fall sí category high mileage. A máa máa sọ later. Ó possible ká sọ̀rọ̀ lórí àwọn nǹkan symptoms tí ọkùnrin, obìnrin máa feel, signs and symptoms tó máa rí tó bá fẹ́ dóko, tó jẹ́ wípé ó máa fi pé òun sick. A máa sọ̀rọ̀ lórí ẹ̀. A máa sọ̀rọ̀ lórí àwọn stages, àwọn nǹkan, àwọn changes tó máa ń take place ní stages téèyàn bá wà ní life, tó máa ń take place nínú òbò. Tí obìnrin bá wà in her 30s, kí ni nǹkan tó máa rí? Kí ni àwọn, báwo ni òbò ẹ̀ ṣe máa react? Tóbìnrin bá wà ní 40, 50, 60, báwo lòbò wa ṣe máa react? Gbogbo ẹ̀ la máa máa ṣe later, so that ọ̀pọ̀lọpọ̀ tó ń ní tí àyà wọn ń já lórí reaction tó ń get nínú òbò wọn, wọn á lè mọ̀ pé age àwọn, bó ṣe yẹ kó bò àwọn ṣe máa react ni òbò wọn ṣe ń react. Ẹ kó tó dìgbà náà, I still ẹ mi ní sọ low mileage àti high mileage fún yín. Òbò Òbò low mileage, high mileage, ó fọ̀ sí category yẹn. A máa sọ̀rọ̀ yẹn later, kò ń ṣe lénìí. Bẹ́ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, orin Yínká ń bọ̀, I Love to Fuck, ó dé wàràwàrà. Kí gbogbo yín kẹ́ bá mi ṣe ẹ́ dẹ̀ bá mi ṣe ètò yìí. Ètò yìí ò ń ṣe ṣeréṣeré, ètò tá a fi ń kọ́gbọ́n ni. Ẹ lágbára Ọlọ́run, a tún máa pàdé bóyá Saturday or Sunday. Kó tó dìgbà náà, gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ oògùn ìdákọ́lẹ̀, +447404851234. Ire o, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Serious student, I appreciate you. Ọláníyì Fisáyọ̀ Ògèdèǹgbé, Olúfáyọ̀, Mr Isaac, àwọn doctors, àwọn lawyers tó wà lórí platform yìí, gbogbo àwọn tó wà lórí Telegram Yinka TNT, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀yìn pọ̀ mí, mi ò ní jábọ́ lẹ́yìn yín o. Ẹ̀yin ṣàlèjìká mi tẹ́ jẹ́ kí aṣọ kó yẹ̀ lọ́rùn mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mi ò wá níjọra mi lójú títí dìgbà náà tá a máa máa pàdé. Ire o, ó dàbọ̀.